Kalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri diaspora, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjíǹde ara máa jẹ́. A ó rí tajé ṣe o. Àkóbá àdábá, Ọlọ́run jẹ́ ká rí. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọbẹ̀, látòrí bàbá wa Ọ̀nìrìṣà. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀ káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Àjíǹde ara máa jẹ́. Adé apẹ́ lórí lọ́kàn ní kése, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ àdọ́kínní, àwọn ẹ̀ṣọ́ ọba wọn jẹ́ kó pẹ́, àṣẹ apẹ́ lẹ́nu lọ́gbà. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fẹ́ bàbá wa. Bí tiwa wù kẹ́ pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá. Ogun ẹ̀sìn ni ó kó wa, ogun abẹ́lé ò ní jà wá, ogun ta ò ní kó wa lọ. Àmì àṣẹ. Ẹyẹ á máa ké bí ẹyẹ, eku á máa ké bí eku, àwọn èèyàn máa fọhùn bí èèyàn. Gbogbo àwa tá a wà ní diaspora, ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Àkóbá àdábà, Ọlọ́run á ṣọ́ wa pẹ̀lú ẹ̀. Irinṣẹ́ wo ní dojú ìjà kọ wa, a ní jáde àìwọlé. Gbogbo ẹnikẹ́ni tá ó mọ̀ nílùú ọba, gbogbo ẹnikẹ́ni tá ó dáwò pẹ̀lú, gbogbo ẹnikẹ́ni tá ó bá ṣiṣẹ́, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ wípé yóò súnmọ́ wa tàbá súnmọ́, gbogbo ibikíbi tá a bá rìn sí, a ní bá wàhálà immigration pàdé. Wọn ò ní dá wa padà, wọn ò ní dá wa padà o. A ó máa lọ, a ó máa bọ̀, a ó dẹ̀ máa kórè òkú wálé ní gbogbo ń tá a bá yí lọ́n pẹ̀lú ògo tọ́lọ́run ọba, a kéré òkú wálé. Àmì àṣẹ. Ikú òjijì ò ní pa wá o, wọn ní díwá ń pa ìyàkà wálé. Àwa tá a dẹ̀ wálé náà rí ìtajé ṣe. Gbogbo wa, a ó jọ pawó papọ̀, a ó fi túnlẹ̀ Yorùbá ṣe. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní alẹ́ yìí, ọ̀tọ̀ ní fídíò tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn kan ní á send àwọn clip kéékèèké kan sí mi pé ah, n ti ń lọ yìí, pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀, bí àwọn mọ̀ mí wípé mo máa ń yànnà lọ́rọ̀, ń fa ẹ̀dọ̀ kí n fa àpamọ́ òkun rẹ̀ yọ, ń kún wẹ́lẹ́wẹ́lẹ́, á túṣu désàlẹ̀ kòkò, á mú kàǹkàn díẹ̀ jáde, omi tí bá ń bẹ́ ń bẹ́ á dà sílẹ̀, gbá yóò fojú rí tó wà ní kòkò. Pé bí ṣe máa analyse àwọn ọ̀rọ̀ yẹn, pé kí n bá wọn gbé jáde bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lórí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, owó baba dami gírígàgàgàgàgà pa, gírígàgàgàgàgà pa, gírígàgàgàgàgà pa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ là á kí akíkanjú. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, gbogbo ẹ̀yin tí ẹ máa ń pè wá wípé ó máa ń wù yí tẹ́ pé tí fọ́nrán tuntun bá jáde, tá ẹsẹ̀ gbé fídíò tuntun jáde sórí YouTube, tá a bá wà lórí live, tá a gbé short jáde, táwọn yẹn bá comment, tá a reply sí comment, ẹ̀yin lẹ kọ́kọ́ fẹ́ máa rí tí máa ṣẹlẹ̀ lórí channel. Àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni o, notification ẹ̀kan ni, kò pẹ́ méjì for lifetime, ẹ̀kan náà ni, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. Àwa aládẹ̀ máa jẹ àǹfààní ẹ̀ lọ. Àwọn olórí alárùbárí kéèyàn tí ilé ayé wa ti dá tí ò ní bàjẹ́, tá à ń wo fọ́nrán yìí, tá a ti subscribe, tá a ti rántí láti subscribe pẹ̀lú àwọn olórí alárùbárí kéèyàn tó pé gbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa, tá a ti subscribe, ọ̀yá, ẹ jẹ́ ká subscribe, ẹ tẹ̀lé mi ká lọ. Fídíò tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí a kọ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, subscribed, yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. Ìṣesí kọjọ́wọ̀ tún fóònù yín, ìṣesí kọjọ́wọ́ àlàáfíà tòkí ẹ̀ pátápátá tí wọ́n kọ aws ẹgbẹ́ rẹ̀ níbi fóònù mi wọ́n kún ní ẹ̀ dúdú, bí fóònù mi wọ́n kún funfun, òun gangan ní káfíńkà tẹ̀. Tá a bá ti tẹ̀, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété tá a bá ti wà lórí live, ní kété tá a bá ti gbé fídíò jáde, tá a gbé short jáde, táwọn èèyàn máa ń comment, tí wọ́n ń dáhùn sí comment, ẹ rí pẹ́yìn ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ tí ọkọ̀ mọ́ balẹ̀ sọ́dọ̀ yẹn lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo ẹ̀ wò. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan. Ilé ayé wọ̀nà kò ní bàjẹ́ jẹ́ mọ́, kò ní nira. Akúfẹ́ ẹ̀ ń tẹ̀lé tí ń bá wa bọ̀ ti pé a kí yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀rí pọpọlọ yín náà là ń lò. Bàbá ṣe wá mọ̀ sọ tágétagé, ẹ̀jọ̀ tó lọ náà, bàbá ẹ̀ tí ń bá wa tún tò, tẹ́ ń bá wa tún rọ̀ yẹn, tẹ́ ń bá fi làákàyè gbé, bẹ́ẹ̀ ni màbá wa ṣe lọ. Ilé ayé yọ̀nà ìkó, ilé ayé yọ̀nà yìí kò ní bàjẹ́, ó sì wá pẹ́.
Ẹ ó sì wá pé òní dàgbà yà, àrùn òní gbé ẹnìkankan wádìí, àìsàn òní gbé wádìí, àbí àṣẹ. Wọn ní tiwa mọ́lé, wọn ní tiwa ń pa ìyá ká wálé, àwọn tá a wálé náà wọn ní gbé wa gbé èbùsùn, àbí àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ lórí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá owó bàbá dami òdú ni bàbá wọn, kì í ṣe àìmọ̀ fólóko. Wọ́n wá send àwọn fọ́nrán bíi méjì mẹ́ta kéékèèké báyìí náà ni wọ́n á send ẹ̀ sí mi pé à kí n sọ̀rọ̀ lórí rẹ̀, pé báwọn èèyàn ṣe ń gbé fídíò yìí jáde, ìtumọ̀ táwọn èèyàn ń fún un kò fẹ́ jọmọ́ ń tọ́ wà lẹ̀. Wọ́n ní kò fẹ́ jọmọ́ ń tí ó wà lẹ̀ tí ń ṣẹlẹ̀, pé kí n yànnàná rẹ̀, kí n yànnàná rẹ̀ o, kí n sì sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo lórí rẹ̀. Ní kò sí wàhálà. Kí n má fẹ́ fàyọ ni wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá. Ẹ rí pòdù ni bàbá, gẹ́gẹ́ bí mo ti sọ, bàbá yìí sáì mọ̀ fọlọ́kọ. Ẹ rí i pé níbi Yorùbá Nation, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wàá dúpẹ́ fọlọ́run. Ẹ rí pọ́lọ́ ní ògbẹ́mi bàbá, síbẹ̀síbẹ̀ ẹ̀mí àwọn kan ṣòfò nínú ilé yẹn. Ṣùgbọ́n wọ́n ní ikú tó fẹ́ bẹ́ni lórí tó sì ní nífìlà, ká sì máa dúpẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, Ọlọ́run ní ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lọ́lọ́run fi jogún fún gbogbo wa. Ẹ wá rí wípé nígbà yẹn bàbá kúrò lórílẹ̀‐èdè láti jẹ́ wípé mọ̀jàmọ̀sá là mọ ìyá akíkanjú lójú ogun. Ológun akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ṣá, wọn ní irú wa máa bógun lọ. Ẹ rí i pé gbàtà àwọn yẹn ń gba bàbá mọ̀ràn pé bàbá, ẹ máa lọ, ẹ jáde ìwá ẹ̀yìn, bàbá gbọ́dọ̀ gbọ́rọ̀ sí àwọn aráàlú lẹ́nu, torí pé gbogbo ìjà tá à ń jà yìí náà, lórí ìran Yorùbá là ń jà lé, kì í ṣe pé akáǹdà sí díjà láyé ara wa. Ẹ dẹ̀ rí pàlàáfíà lọ́ba dé, kò bógun dé o, kò bógun dé rárá. Gbogbo rally pátápátá tí Yorùbá Nation ń ṣe, ẹ́ rí wípé kò sí fọwọ́rọ́ sẹ́yìn. Kódà wọn ní káàkiri àgbáyé wọn àti ìṣerú rally tó dáa tó bẹ́ẹ̀ rí. Wọ́ọ́rọ́wọ́ ni àwọn ọlọ́pàá gan òríṣẹ́ ṣe tọ̀rọ̀. Ọ̀tọ̀ ní tí gbogbo aráyé ro kàn, ọ̀tọ̀ ní tí wọ́n padà bá. Ẹ wò bẹ́ẹ̀ yẹn, kí ló dé? Ẹ rí i pé wọ́ọ́rọ́wọ́ ló ń gbogbo lọ, kò síjà, kò sí wàhálà, kò sí fìtínà, ohun gbogbo lọ létòlétò, tí wàá fi ń yé wa wípé Yorùbá Nation tá à ń pariwo, tá à ń pariwo, tá à ń pariwo, ẹ rí wípé ibi tó padà já sí fún bàbá olóyè Sunday Igboho kékeré kọ́. Wọ́n ní bàbá kúrò nílùú, bàbá tún bọ́ sí Kútọ́nù, wọ́n fẹ́ gbàbẹ̀ kọjá. Ẹ rí i pé wọ́n ní bàbá ti lọ, ṣùgbọ́n nìkan ni wọ́n mú ẹ lọ jẹ́ kí bàbá ó padà. Ẹ wà ní ẹ̀sìn báyìí. Then ariwo tí wọ́n ń pariwo àlẹ́jẹ́ lè criminal ni wá ní ẹ̀yìn ni, tí bàbá ọ̀bá dúró tún kún tún clear àárín yẹn, ọ̀rọ̀ yóò tún mọ escalate sí ni pé tí bàbá ọ̀ jẹ́ ló tún máa pe bàbá, ló jẹ́ kí bàbá ó dúró kó tó di pé wọ́n ṣe ọdún bíi 2 bí ẹyọ kan àbọ̀ sí 2 nílùú Republic of Benin, kó tó di pé wọ́n padà sí bàbá kalẹ̀. Ẹ wà nìyẹn, bàbá padà sí Germany. Ẹ dẹ̀ wá rí wípé bàbá ò tún lè wọ orílẹ̀-èdè yìí wá, nítorí wípé ìjọba Buhari wọ́n lẹ́sùn mẹ́ta àbí mẹ́rin ló gbé ka bàbá lórí. Mo fẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yìí kó yé wa dáadáa ni o, sódà tá a bá kán sórí ètò á lè mọ̀ túmọ̀ tí mò ń sọ gangan. Mo fi máa sọ pé fídíò tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Fídíò tí mò ń ṣe, ọlọ́gbọ́n ló lè yé. Èmi ò dẹ̀ ṣe fídíò tèmi láti wojú rere lọ́dọ̀ anybody. Mi ì ṣe fídíò tèmi láti pa ìyẹn nìkan, à ń gbé nìkan, à ń ṣe àyẹn nìkan láyò, àyẹn nìkan láyò rárá. À ń gbé àwọn fídíò yìí jáde kó máa kọ́ àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́, kó máa kọ́ àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́, kí ọ̀dọ́ mọ bí ó ṣe hùwà. Màmá tó bá rí fídíò yìí, ẹ pé bàbá, bàbá tó bá rí fídíò yìí, ẹ pé màmá, ẹ pa àwọn ọmọ jẹ, pa àwọn ọmọ tẹ̀ ń tọ́, ẹ pé onílé, ẹ pa aládùúgbò, ẹ pa àwọn arájọ, gbogbo àti ẹjọ́ ń gbé community, ẹ pè wọ́n jọ, ẹni kí wọ́n subscribe lórí channel yìí. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn subscribe. Fídíò yìí tẹ́ ń bá ń wo àwọn fọ́nrán wa, ẹ̀kọ́ làwa ń torí rẹ̀ gbé jáde, torí àwọn ọmọdé ni, torí ọkùnrin, torí àwọn obìnrin, kan má ṣìwàwù, kan má kunu, kan má ṣìwàwù nínú ayé, kan má jẹ́ kẹ́nìkan lórí wọn fúlòkulò, pàápàá jùlọ kí wọ́n mọ ọ̀nà àbáyọ fúnlé ayé wọn làá fi gbà àwọn fídíò sí jáde. Ẹ rí wípé láìpẹ́ yìí, kò tí ì pẹ́ jù, mo gbé fídíò kan jáde láìpẹ́ yìí lórí bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Aládùú àti Funny Thinker. Àwọn èèyàn náà send fídíò yẹn náà sí mi bí kì í sọ̀rọ̀ lé lórí. So eléyìí náà wọ́n tún send ẹ̀ pé ká sọ̀rọ̀ lé lórí.
Ṣùgbọ́n kí ni kókó ń ta fẹ́ fàyọ? A rí wípé bàbá fohùn sílẹ̀ níbi fídíò tó kọjá wípé bàbá Aládò àti Funny Thinker, kí Adébás Mọ́tò bí n bá rúkọ yẹn pè déédéé ìbárí pé correct mi, pé kó mú wọn wá sí, kó mú wọn wá sọ́dọ̀ wọn, tí bí wọ́n jẹ́ wípé àwọn kan sí ọ̀rọ̀ yẹn gbọ́, wọ́n sì ọ̀rọ̀ yẹn wọ́n sì gbọ́, wá dàbí ẹni pé bàbá Aládò rò pé àwọn gangan ní òun gangan ní direct ọ̀rọ̀ yẹn sí, Funny Thinker rò pé òun gangan ní direct ọ̀rọ̀ yẹn sí, Adébás Mọ́tò ni wọ́n direct ọ̀rọ̀ yẹn sí pé kó mú wọn wá. Ìtí dẹ̀ ń bẹ láàrin ọ̀rọ̀ yẹn àti yànnàná rẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n àwọn fídíò tá a fẹ́ wò yìí, mo fẹ́ kọ́ kọ́ wa lọ́gbọ́n, mo fẹ́ kó fún wa ńlá káyìí. Lẹ́yìn ìgbà tóun yẹn jáde, tí bàbá Aládò sọ̀rọ̀, tí Funny Thinker sọ̀rọ̀, kí ni tó ń lọ nígboro ayé? Kí ni ohun tó ń lọ láàrin ìgboro Ìbàdàn? Kí ni ohun tó ń lọ láàrin ìgboro Yorùbá? Kí ni tó ń lọ káàkiri gbogbo àgbáyé láàrin àwọn ọmọ Yorùbá? Ẹ rí i pé àwọn tó sì ọ̀rọ̀ yẹn gbọ́ lọ́pọ̀ jù, àwọn tó sì ọ̀rọ̀ yẹn gbọ́ ńlọ́pọ̀ ju àwọn tó gbọ́ yé lọ. Tó dàbí ẹni wípé àwọn tó jẹ́ ọ̀tá ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Ṣàgángan, wọ́n wá lu ọ̀rọ̀ yẹn láti máa fi sọ̀sọ̀kúsọ. Àwọn tó jẹ́ ọ̀rẹ́, wọ́n ń tà láti kọ́ ẹ̀ láwọn tọ́rọ̀ yé, wọ́n ń tà láti ṣe àtúnṣe lórí rẹ̀ wípé àìní tó mìíní ní ìwá ẹ̀yìn ni pé ọmọ sí bàbá ni. Ṣùgbọ́n ìjẹ́ bàbá wa Adébás Mọ́tò ṣe é gbọ́rọ̀ yẹn yé dáadáa? Ṣé kò dìjà látọ̀dọ̀ wọn? Ṣé kò di gbólóhùn aṣọ dẹ́n Aládòó, bàbá Aládòó sóun náà gbọ́rọ̀ yẹn yé nípìnlẹ̀ àbí kò gbọ́rọ̀ yẹn yé? Ẹ̀rí pé bàbá Aládòó gbọ́rọ̀ yẹn yé, but later on ó padà gbọ́rọ̀ yẹn yé. Táwa jẹ́ wípé bàbá Aládòó àti Adébás Mọ́tò wọ́n padà lọ sí ọ̀dọ̀ bàbá wa ti Fọlé Sunday Igboho. Ẹ wà níyẹn bọ́ wà rí wípé ṣé Funny Thinker gbọ́rọ̀ yẹn yé àbí kò gbọ́ yé? Funny Thinker gbọ́rọ̀ yẹn yé o, kò gbọ́ yé rárá bí tí ò kọ́ ma. Tọ́wọ́ dàbí ẹni wípé àbí nǹkan kan ti ń bẹ ń bẹ tẹ́lẹ̀, àbí nǹkan kan ti wà ń bẹ láàrin bàbá wo olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho àti Funny Thinker. Ṣé ọ̀rọ̀ kan ti wà lábẹ́lẹ̀ tí wọ́n ti ń fàmọ́ra wọn lọ́wọ́ tẹ́lẹ̀, àbójú ọ̀rọ̀ yẹn náà lọ ni? Kí lẹ́ lọ̀rọ̀ yẹn tí mò ń wúgbọ́ àlẹ́jẹ́ lè èmi ì tí ì rí fídíò yẹn wò, mo sì ń wà tí n bá wá rí màá gbé wá fún wa. Wọ́n ní bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣàpínwọ́n sọ wípé wọn kò sí bàbá ńlá bàbá nìkan, bóyá mo bá rí sọ mi bá rí sọ pé tó lè gbé olóṣèlú mi wá campaign, bóyá nìbàdàn wọn á pè ní o, bóyá lẹ́yìn Yorùbá ni mo sọ pé àlẹ́jẹ́ lè bí mo ṣe ń gbọ́ ní ẹ̀bọ̀. Mò ń wá fídíò yẹn gangan, á tún wá sọ̀rọ̀ lé lórí. Wọ́n lóun yẹn ni bàbá fi kalẹ̀ pé kò sí ẹni náà tó lè gbé bóyá bíi Àtíkù tàbí bóyá Sowore àbí nǹkan kan tó sá jẹ́ olóṣèlú míì, bóyá ń lọ fún presidency ní àbí nǹkan kan lẹ́jẹ̀ lè bá ṣe ń gbọ́ tó lè gbé wá campaign, bóyá ń bàdàn wọn á pè ní o, bílẹ̀ Yorùbá ni o. Ẹgẹ́ta níyẹn sì pé Tinubu ní gbogbo ilẹ̀ Yorùbá wà fún. Ọjọ́ ẹ̀kan tó sọ pé bàbá wọlé tí Sunday Igboho Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣàlẹ́jẹ́ lè bí mi ṣe gbọ́ bọ̀ tó ṣe wá fídíò yẹn àti àti wà rí pẹ̀lú ògbọ́n náà ṣe lórí rẹ̀. So wọ́n wá ní Funny Thinker reply wípé ẹnikẹ́ni lè gbé èèyàn wá, wípé òṣèlú, anybody tó bá wùyàn nìyẹn lè tẹ̀lé, anybody tó bá wù àlè sì lè gbé wá kó wá campaign. Wọn lọ sàjẹ́ pé wọ́n tako ara wọn, wọ́n tako ọ̀rọ̀ tí bàbá wa tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho sá sọ ló wá fi ń jẹ́ pé mo tún wá ń gbọ́ wọ́n ní kó tún sọ àwọn ọ̀rọ̀ mi, àwọn ọ̀rọ̀, but àwọn fídíòsì yẹn á wà rí, á wà kàn á mú wá, but àwọn ètò wà lọ́wọ́ mi, mo fẹ́ ká treat ẹ̀ sísẹ̀ntẹ̀lé ìní. Ẹ jẹ́ ká mú un. Bígi bá sì wó lugi, torí rẹ̀ là kọ́yàn. Bígi bá wó lugi, torí òkè là kọ́ míyàn o. Orin káàjọ là, orin káàjọ lówó lọ́wọ́, orí mo kọ́ rí o. Bígi bá wó lugi, tòkè ẹni ẹ jẹ́ ká kọ́kọ́ mú ná. Ẹ wàá rí yẹn, then ẹ wàá rí wípé ọ̀nà tí Funny Thinker fi gbé ọ̀rọ̀ yẹn, ẹni tó bá ní làákàyè tó lọ́gbọ́n tó lóye, tẹ́ bá wá jókòó lórí ọ̀rọ̀ yẹn, tẹ́ dàrú dáadáa, kí làníyàn Funny Thinker? Kí làníyàn aráàlú? Kí làníyàn aládùú? Kí làníyàn bàbá wa ti Fọlé ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá? Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn. Bẹ́ẹ̀ mi ṣe wo àníyàn bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá ní wípé nígbà tó pé gbogbo wa jọ jẹ́ Yorùbá kan náà.
Tá a dẹ̀ ń fẹ́ lọ síwájú fúnlẹ̀ Yorùbá dẹ̀, tó jẹ́ pé ààrẹ tó wà lórí ipò báyìí lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ni. Nílẹ̀ Nàìjíríà yìí, ọmọ Yorùbá ni. Then alákọ̀ọ́kọ́ bò ni wọ́n dì yìí, ìyẹn first tenure. Second tenure wa ń bọ̀ wá, tí wọ́n ń wu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ gbà pé kí gbogbo wa tá a jọmọ Yorùbá ká kún bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ láti fi jẹ́ wípé kí wọ́n wọlé fẹ́ẹ̀ kejì, kọ́mọ́ bọ́mọ̀nà Yorùbá lọ́wọ́. Àníyàn tèmi lérò pé wà lórí ọkàn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàníyẹn. So àwọn wá fohùn yẹn sílẹ̀, bóyá wọ́n ń gbọ́ nǹkan kan nípa bàbá Aládùn, bóyá wọ́n ń gbọ́ nǹkan kan nípa Funny Thinker. Ẹ̀gẹ́ tàrí yẹn sì báyìí. Then ọ̀rọ̀ táwọn fi sílẹ̀ tí Funny Thinker takò, ẹ̀gẹ́ tí báyẹn sìn as bàbá báwọn ṣe wò sọ àwọn ọmọ tí wọ́n fohùn sílẹ̀ fẹ́ni tó jẹ́ bíi tó wà lárọ̀ọ́wọ́tó wọn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ náà tó ní pé òun fẹ́ ráwọn méjèèjì tẹ́lẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ bí fídíò tó kọjá, akínlákí máa máa jẹ́, ọ̀gbẹ̀rì lọ̀gbẹ̀rì máa máa jẹ́. Ohun akin ló dẹ̀ máa jáde látẹnu akin, ohun ọ̀gbẹ̀rì ló máa jáde látẹnu ọ̀gbẹ̀rì. So tálágbára bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀gẹ́ tí báyìí ń sìn yìí, ẹ rí i pé tagbára tagbára lẹ́ fi ń sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ tó cool, agbára wọn fi sọ jáde. Ọ̀rọ̀ tó le, agbára wọn fi sọ jáde. Lẹ́ ọmọ ìgboro ti gbọdọ̀ understand, ó ti gbọdọ̀ yé ọmọ ìgboro wípé, ah, bàbá tó ń gbèsè rẹ̀ dé nìyẹn o, kí ló ń ṣẹlẹ̀ gan? Gẹ́gẹ́ bí mo ti sọ bí fídíò tó kọjá. So pẹ̀lú ẹ̀rín pẹ̀lú àwọn wà lọ bá Adébásùn tó yẹ pé kí ló ń ṣẹlẹ̀, àwọn wà ṣàlàyé fún un. Bàbá ṣàlàyé, wọ́n jọ lọ papọ̀, wọ́n clear àárín yẹn. But bí Aládò ṣe gbọ́rọ̀ yẹn, bó nǹkan ṣe mú ọkà láyà, but at the end of the day, Aládò wọn lọ padà lọ síbẹ̀ yẹn pẹ̀lú bàbá wa Adébásùn Motors, wọn padà lọ bẹ̀. But Funny Thinker, tábà wá jókòó lẹ̀, tábà gbọ́rọ̀ yìí wò dáadáa, àwa rí i pé opportunity ló jẹ́ fún Funny Thinker. Ó dàbí ẹni wípé àlẹ́jẹ́lẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ pé ẹ̀yin bàbá wa Oríyọmí Hamzat ẹni Funny Thinker kọ́ tòsí àti bàbá Aládò. Ẹni pé bàbá Oríyọmí Hamzat gbàtà gbórí jáde tẹ ní ẹgbẹ́ kan fẹ́ gbé wọn jáde, nǹkan kan bẹ́ẹ̀, táwọn èèyàn advice wọn pé kí wọ́n lọ, kí wọ́n má lọ, ìwé ẹ̀yìn òṣèlú òrí bẹ́ẹ̀, òṣèlú rí bẹ́ẹ̀, tí wọ́n kálukú sọ tiẹ̀. Ẹni wàá rí pé bàbá Oríyọmí Hamzat, at the end of the day, wọ́n láwọn ó rò rírò tí wọ́n á rò yẹn, wọ́n padà sọ pé àwọn lọ pé ibi líle líle là bá ọmọkùnrin rere dẹ̀ ní ẹ̀ bá ń pe eré lóbi ní ọ̀sán máa so. Then mo wá tó ń ṣe àkíyèsí nǹkan kan nípa òṣèlú bàbá wa Oríyọmí Hamzat. Ó ní wípé ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi gbé bàbá wa Oríyọmí Hamzat jáde, tó bá jẹ́ pé Nàìjíríà bá lè lo ọ̀nà yẹn láti máa fi gbé àwọn tí ó bá dìbò, àwọn tá a bá dìbò fún jáde, ah, Nàìjíríà yóò bá má dẹ̀rọ. Ọ̀nà wo ni wọ́n lò? Ẹ rí wípé ó dàbí ẹni pé wọ́n pe bóyá ẹgbẹ́ kan ló pè wọ́n pé kí wọ́n wá, tó wá jẹ́ wípé gbogbo ohun tó yẹ kí wọ́n máa ṣe, kí wọ́n máa kí bàbá wa Oríyọmí Hamzat kan máa kó ńláńlá kalẹ̀, kan máa náwó, kan máa ṣe wá, kan máa ṣe pé jẹ́ pé méjì náà bá pè fẹsẹ̀ nìkan náà ni kájọ máa náwó, kan máa tákò owó ọkọ̀, jẹ́ pé nìkan náà ni kan máa náwó yàfù yàfù. Ẹ rí i pé kò sí yẹn bẹ́ẹ̀. Ó wá jẹ́ pé ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan ìní ń ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe, tó yẹ kẹ́gbẹ́ ó ṣe fún wọn, tó wá fi ń jẹ́ wípé ìrọ̀rùn ni wọ́n fi fẹ́ kí bàbá wa Oríyọmí Hamzat kan dórí ipò yẹn, sódà tíyàn ò bá jẹ gbèsè rárá, tí ò jẹ ẹgbẹ́ ń gbèsè, tí ò jẹ gbèsè ń ta, tí ò ta lé, tí ò ta mọ́tò, tí ò ta lẹ̀, tí ò ta dúkìá lọ́pọ̀ yanturu lọ, kó tó di pé ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wàá rí i pé tọ́lọ́run bá ló wọlé, àròyé kí ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ ṣe? Àròyé kí ló fẹ́ ṣe? Ṣé yóò lóun jẹ gbèsè tó fi kàmpé kalẹ̀ ní òfin tó lù ṣe ni? Ẹ wàá rí i pé logic yẹn, technique yẹn, ẹ rí i pé mo ti fi ṣe fídíò sẹ́yìn fún bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tipẹ́tipẹ́, wípé tó bá jẹ́ wípé lórílẹ̀‐èdè yìí, tá a bá fẹ́ dìbò, tá a bá gbé ìfẹ́ owó síwájú, tó bá jẹ́ pé ẹni tó fẹ́ gbé àpótí gangan tí ọmọ náwó yànfùyànfù, táwa náà sì dúró nítorí pé kọ́ máa kówó wá, débi pé yóò padà wá ta lé, ta mọ́tò, ta dúkìá kó tó di pé yóò dépò, tí ó bá ta nǹkan kan, tí ò jẹ gbèsè wọbẹ̀, poster kan tá à ń tẹ̀ tí wọ́n mọ̀ fọ́nká yẹn, wasting of money, wasting of gbogbo ẹ̀ ni. Nítorí wípé poster ṣebí ká fi dá ẹni tí ń lọ ni ẹgbẹ́ sí ibi bí Ìbàdàn ṣe tó yẹn, poster Afromedia signboard tí wọ́n lọ gbọ́dọ̀ ju mẹ́rin lọ́nbàdàn. Ìkan ní Ìwó Road àgbọ̀n ń pè kún ó pín káàkiri tó jẹ́ center, àwọn èèyàn ọ̀dà mọ̀ pé ẹni tó fẹ́ lọ fún gómìnà lélẹ́yìí, kò ní ìdí à ń waste owó, kò ní ìdí à ń dáná òsì, kò ní ìdí à ń tẹ singlet òsì, ó ń kálukú tẹ tiẹ̀. Ẹ wàá nìyẹn sìn báyìí. Ẹ wàá rí i pé logic yẹn ìní afẹ́ lò fún bàbá Oríyọmí Hamzat, ǹjọ́ wá lè work fún gbogbo èèyàn?
Ǹjẹ́ báwọn yẹn ṣe rò ó wípé tí ẹni tí ó bá jẹ gómìnà, tí ó jẹ president, tí ó jẹ senator, tí ó jẹ wá, tí ó sẹ́yìn, tí ó bá jẹ gbèsè wọ orí ipò yẹn, ṣé Nàìjíríà tó rò àbí kò ní tòrò? Ẹ rí i pé yóò túbà, yóò túnṣe díẹ̀, torí pé kò ní ronú gbèsè tó jẹ. Gbèsè tí wọ́n jẹ kalẹ̀ ìní mú kọ́ máa dẹrù lé wa lórí gbogbo ìgbà, torí pé owó tí wọ́n ń ná kó tó dé púpọ̀. Ẹ wà níyẹn sí báyìí. Ǹjẹ́ logic tí wọ́n ń lò yẹn só lè ṣiṣẹ́ fún gbogbo èèyàn? Ǹjẹ́ àwọn tí wọ́n ń kígbe pé kí ẹni tí ó dépò ọmọ jẹ gbèsè wọbẹ̀, sáwọn tí ó campaign fún sọtẹ́ wọn lọ́rùn? Ẹni Funny Thinker ó dàbí ẹni pọ̀ ń fi fohùn lẹ́kùn bàbá Oríyọmí Hamzat, kò sí tó ń lè ṣe lọ́fẹ̀ẹ́ tòun o, òṣèlú lélẹ́yìí o. Ìwọ ẹ̀yìn tí wàá fi ń yé wa pé Funny Thinker gbórí jáde ni, àìmọye èèyàn ní òní lè sọ̀rọ̀ jáde tí wọ́n wí pé à kò sí tó fẹ́ kà wọ́n pẹ̀lú gbogbo yẹn o, kí wọ́n gbọ́ kalẹ̀ ní kókó. Ẹwà nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, á wá rí wípé ohun tí bàbá fi kalẹ̀ pé kàn mú Funny Thinker àti bàbá Aládò wá sọ́dọ̀ àwọn, ó wá jẹ́ pé Funny Thinker ti yí ọ̀rọ̀ yẹn síbòmíì. Ó fẹ́ fi ọ̀rọ̀ yẹn upgrade life tara rẹ̀. Ẹ jẹ́ kí n tún tún àárín yẹn sọ. Adébás Motor, wọ́n fún wa ní 24 hours pé kán fi mú bàbá Aládùn àti Funny Thinker wá sọ́dọ̀ àwọn. Kì í ṣe pé bàbá olè ti Sunday Igboho ọ̀pá wọn, kì í ṣe pé wọ́n ó lù wọ́n bọ́, dàbí ẹni pé kí settlement tún lè wà kán gbọ́ra wọn yé, bóyá ni bàbá ń pè wọ́n fún àlejò lè. But bàbá Aládùn padà lọ, Adébás Motor padà lọ. Ṣé Funny Thinker lọ? Ẹ̀rí pé kọ̀ lọ. Lẹ́yìn pé kọ̀ lọ, ń gbé àwọn fídíò kan jáde tí fi ń fohùn sílẹ̀ wípé ẹni tó jẹ́ àlejò ń bàdàn tí ó máa control ẹni tó jẹ́ àforí ẹ̀ sọlẹ̀ ńlùbà ìlú Ìbàdàn gangan, pé kò lè rí bẹ́ẹ̀. So opportunity yẹn, òun fẹ́ fi lò ó láti claim title tara rẹ̀, láti gbórí yọ, so that ẹgbẹ́ tí ó bá lo òun náà, wọ́n lè dá a mú pé akíkanjú lélẹ́yìí ìwálẹ́lẹ̀. Ó fẹ́ fi bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, òun fẹ́ fi gòkè àgbà. Ẹ̀gẹ́ tà níyẹn sí báyìí nínú wọn fẹ́ fi ká fi làákàyè gbọ́, ká fi làákàyè gbé kalẹ̀. Kí làníyàn Funny Thinker lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, kí làníyàn Funny Thinker gangan? Funny Thinker fẹ́ lo Chief Olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, ó fẹ́ fi wọ́n ṣe àtẹ̀gùn, ó fẹ́ fi wọ́n ṣe àtẹ̀gùn láti dìde. Ẹ dẹ̀ rí i pé kápẹ́ àtẹ̀gùn 20 ìní ọba gòkè, ó ti tọ́ débì kejì àbí kẹta báyìí, láti fi jẹ́ pé kí gbogbo ayé mọ̀ pé àkọ́kọ́, Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, wọ́n lè control òun, kí wọn kí èrè òun ò sí lọ́wọ́ wọn, remote control òun ò sí lọ́wọ́ wọn, number one. Dẹ́fí ń yé bàbá wípé bí bàbá ṣe wà yìí o, òun ò kì í ṣe àlejò nílùú Ìbàdàn. Wọn àdẹ̀ gbóhùn wá wò, wọ́n bí òun nílùú Ìbàdàn, tá forí òun sọlẹ̀ ni tí wọ́n forí Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣàsọlẹ̀ ńbàdàn. Ọmọ ìlú wo làwọn? Dẹ́n ṣé ẹni tí kò ń sọmọ Ìbàdàn tó ń gbèlú Ìbàdàn ni wọ́n máa pàṣẹ fóun tó ń jọmọ bíbí ìlú Ìbàdàn tó forí òun sọlẹ̀ ń bẹ̀? Dẹ́n pàápàá jùlọ, ṣéèyàn lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí olóṣèlú láti gbé aspirant kankan tó bá fẹ́ lọ fúnpò kan láti gbé wá sínú ìlú Ìbàdàn wá campaign, kódà kí ìbáṣẹ gbẹ́tọ́ wà ìlú Ìbàdàn, bí kò sẹ́ni tó lè disturb òun fúnrù yẹ pé ó dẹ̀ bá òfin mu? Ẹ̀gẹ́ tí báyìí ń ṣe yìí. Dẹ́n bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ṣe báwọn náà ṣe competition ní kó tó di pé padà dépò, bó ní àwọn ṣe wá lè dìde, bó ní bàbá Chief Sunday Igboho wá ṣe lè dìde wípé ẹnikẹ́ni tẹ bá bìrì àbí nǹkan kan kò gbọdọ̀ gbé olóṣèlú kàkà wọ ìbóyálẹ̀ Yorùbá ló wá sọ ní bóyá Ìbàdàn ni, àríyàn ò clear lè sí mi bọ̀kárà pínlẹ̀ Yorùbá àbí Ìbàdàn. Ẹ̀wà níyẹn báyìí ń sìn báyìí tọ́bi tẹ́mi wá ń bá ọ̀rọ̀ lọ gangan, mo fẹ́ kó yé wa kí ni reason tí Funny Thinker dẹ́mọ̀ tó fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan. Mo fẹ́ ká ṣàkíyèsí kí ni àníyàn àwọn aráàlú lórí gbólóhùn tí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà tá fi sílẹ̀ fún Adébás Motor pé kó mú kí bàbá Adébás Motor kó mú Funny Thinker àti bàbá Aládùn wá sọ́dọ̀ àwọn under 24 hours. Mo wá fẹ́ ká gbọ́ ohun tí àwọn aráàlú sọ. Ìkànnú àwọn aráàlú, kí ni wọ́n sọ? Tí n bá wá gbé jáde, bí fídíò bá ṣe wá ń lọ, á mọ̀ wá sọ̀rọ̀ lé lórí kó lè yé wa dáadáa.
A máa wá sọ̀rọ̀ lé lórí, a máa túmọ̀ rẹ̀, a máa fapamọ́ òkun rẹ̀ yọ láti pé kó yé wa. Kí la wá fẹ́ fi fàyọ gangan? Kí la fẹ́ fi fàyọ? Ibi tí ọ̀rọ̀ ń lọ gangan, ìmọ̀ràn mi fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho Òòṣà: pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́gùn àgbájọ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́gùn àgbájọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìní eégún àgbájọ. Then ọ̀rọ̀ tíyàn bá sọ lórí íńtánẹ́ẹ̀tì, níbi tí ilẹ̀ Yorùbá dé, ilẹ̀ Yorùbá, mo lè sọ àní sọ pé gbogbo orílẹ̀-èdè tó mi ọ̀pọ̀ mi ọmọ mi máa ń pa tàwọn Haúsá, mi máa ń pa tí Ìgbò, bọ̀tí mọ́mọ́ tí Yorùbá. Ọ̀rọ̀ tíyàn bá sọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹnikẹ́ni ló lè sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tí wọ́n máa sọ lé lórí ìṣeéṣe kó pín sí méjì àbí mẹ́ta. So kókó tẹ́mi fẹ́ fàyọ gangan nìyẹn o. Ọ̀rọ̀ tíyàn bá gbé jáde lórí íńtánẹ́ẹ̀tì, ẹnikẹ́ni ló lè sọ̀rọ̀ lé lórí, ẹnikẹ́ni ló lè sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tíyàn bá fẹ́ kéèyàn sọ̀rọ̀ lé lórí, kí ẹ má wulẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì, torí pé ẹni tẹ́ ẹ fẹ́ kó dá sọ̀rọ̀ yóò dá sí i, ẹni tẹ́ ẹ fẹ́ kó dá sọ̀rọ̀ yóò dá sí i. Kódà ńgbà míì bẹ tó jẹ́ pé àwọn tẹ́ ẹ fẹ́ kí wọ́n dá sọ̀rọ̀ gan, ìṣeéṣe kí wọ́n tètè rí fídíò yẹn wò, kó jẹ́ pé àwọn tí ó wùyàn kí wọ́n dá sọ̀rọ̀ yẹn ni wọ́n kọ́ dá sọ̀rọ̀. Ọ̀ ìṣeéṣe kó jẹ́ pé àwọn téèyàn ń retí tí ó fún yàn nímọ̀ràn lórí téèyàn sọ, tàbí tí ó gba téèyàn sọ gbọ́, tí ó tún sọ àfikún àfikún pé ẹ tó fi nǹkan báyìí kún, ẹ fi nǹkan báyìí kún, ó lè má jẹ́ pé àwọn ni ó síwájú rí fídíò yẹn, kó jẹ́ pé àwọn tó jọ̀tá tàbáwọn tó kẹ́yìn sí téèyàn sọ ìní wọ́n kọ́kọ́ rí fídíò tí wọ́n dẹ̀ comment lé lórí, tàbí táwọn náà ṣe fídíò míì lé lórí láti fi dá èsì padà. Ẹ wá rí yẹn. Lẹ́yìn tá a bá wo bí íńtánẹ́ẹ̀tì ṣe rí, ṣé àǹfààní rẹ̀ wà àbí kò sí? Tẹ́lẹ̀ bá ṣe fídíò jáde, ẹlòmíì lè rí kó sọ di fídíò tẹ́nìkan ṣe tí ń sunkún, ẹlòmíì lè sọ di comedy tí ó wọ́n fi gbé fídíò mi jáde, tí ó kì fídíò yẹn bọ̀ tí ó sọ di comedy. Ẹlòmíì lè sọ láti tó fi sọ ìtàn tó tún jọmọ tẹ́nìyẹn sọ tí mo sunkún pé à kò ní ìdíkẹ́ máa sunkún, ó ti ṣẹlẹ̀ sí lágbájá rí, kọ́dà ẹ̀wò tí lágbájá tó ṣẹlẹ̀ ju tiyín lọ, ẹ̀rín ní padà fi ń rín láti fi advice ẹni yẹn. Àmì lè máa fi bú ẹni yẹn pé olùsìngbọ́n lọ ṣẹ̀tán, tọ́ lọ yẹ̀yẹ̀ jẹ tán, tọ́ lọ ṣe tí ó yẹ kó o ṣe, wá ń sunkún lórí íńtánẹ́ẹ̀tì, lórí burúkú tó máa bú wọn ní lísì tí ń tọ́sẹ̀ wọn, ó sì kà wọ́n máa ń tọ́sẹ̀ lẹ̀ bọ̀ bí wọ́n ó ṣe rí àtìnú. Àwọn míì sì ni wọ́n kàn wo fọ́nrán lásán, wọn ní comment, wọn ní ṣe nǹkan kan, inú wọn lọ̀rọ̀ wà. Àwọn míì ò ní wo fídíò yẹn tán, wọ́n kàn wo téńté, wọ́n fi reply. Ẹlòmíì title lásán ni wọ́n kàn wò tí wọ́n máa fi dá èsì padà, kò ní wo fídíò rárá. Thumbnail lásán tẹ́ kọ sí title yẹn, caption yẹn lásán ló máa gbọ́, ló máa kà. Tó bá dẹ̀ ti kà á, ẹni èsì ló lè sọ lé lórí. Ẹ wàá rí ẹ̀sìn báyìí. So àwọn míì ọ̀dẹ̀ wo fídíò yẹn látòkè délẹ̀, wọn ní fèsì lórí fídíò yẹn. Ẹni tó ṣe fídíò yẹn, wọ́n máa wá nọ́mbà rẹ̀ káàkiri, wọ́n wàá pè lórí fóònù: Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, fídíò báyìí mò ń wo kọ́ àmọ́ ni mò ń wò lọ́lọ́ báyìí, kí nìdí tẹ́ fi sọ ọ̀rọ̀ yìí jáde? Ìdí báyìí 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 ni ẹ má wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ ọ, ẹ sọ bẹ́ẹ̀ ọ, a support yín, a support yín. Yóò sọ àníyàn jáde, òun ò ní fi comment, kò sì ní ṣe fídíò jáde. Ẹ̀kẹta ní ẹ̀sìn, àwọn àmì ọ̀ comment wọ́n tó péyàn, but ẹni tó wá gbé ọ̀rọ̀ jáde lórí internet, kéèyàn má máa retí pé positive changes ló máa rí. Negative lè pọ̀ gan tó jẹ́ pé positive gan lè pọ̀, tó jẹ́ pé the way táwọn tí ó bá ìwọ̀nba yẹn tó bá react sọ̀rọ̀ yẹn, tí wọ́n takò ọ̀rọ̀ yẹn, àwọn tó takò ọ̀rọ̀ yẹn tí wọ́n lè le ju ti àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn rere, tí wọ́n kọ̀rọ̀ yẹn lọ. So ìmọ̀ràn mi fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ni wípé ẹni ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, tó bá ti gorí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ bá gbé sórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ téèyàn bá fẹ́ kéèyàn gbọ́ àkọ́kọ́, má gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ téèyàn bá fẹ́ kéèyàn orí, má gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ téèyàn bá fẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ lé lórí, kéèyàn má gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ téèyàn bá fẹ́ kí ẹlòmíì yà mọ́yàn lọ́wọ́, ọ̀tọ̀ ní bí èèyàn ṣe gbé lọ, tẹ́lòmíì ó sì gbé gba òdì, tí ó sì proof ẹ̀ fún yàn, tí ó sì right. Ṣé mọ̀ pé ẹlòmíì lè fi gbólóhùn yẹn kó fi kìyàn, kó fi yìnyàn, yóò sì tún gbé gba ọ̀nà bòmíì tí ó ṣàfikún lórí pé ẹ right lórí ní tẹ́sọ, yóò tún back up. The same thing tẹ́lòmíì bá kìyàn up yẹn, ẹlòmíì ó sì wò ó, yóò rí pọ́rọ̀ tó dáa ni, yóò sì yí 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 yí, yóò sì má kàwé tọ́jọ́ wá, yóò mú àkàwé tọ́jọ́ wá, yóò dẹ̀ proof ẹ̀ pé ntẹ́niyẹn sọ wrong, pé bó ló ṣe lè sọ̀rọ̀ yẹn jáde pé kẹ̀kẹ́ kò lè gbọ́dọ̀ gbé olóṣèlú kankan wá sílẹ̀ Yorùbá.
Lábẹ́ òfin gan, ó correct náà kí n gbé olóṣèlú mi wá tó bá wúyàn. Ṣe bí yẹn ó lè wá campaign, ṣé ẹni yẹn máa mú yẹn tún láti pé tìka fún mi ni? So anybody ló lè lọ anywhere láti campaign tí ó bá ti sí wàhálà ń bẹ, tí ò sí fìtínà, tí ò sì wá láti dàlúrú, tí wọn ò sì máa bú àwọn ẹgbẹ́ míì tàbí wọ́n ń ṣe ń tọ́ta ko òfin ẹgbẹ́ àbí òfin orílẹ̀-èdè. Tí a bá ti ṣe lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, wọ́n ní right láti gbẹ́ lómi wá. Ṣùgbọ́n àwọn míì wà gbẹ́rọ̀ yẹn òkè à ń tó mú bàbá Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá gidi kòkòrò gbé olóṣèlú kankan wá. Ẹlòmíì ò rí sìn rẹ̀ lọ wípé à àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú ká mọ̀ tá à ń ṣe o. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ kéré pé ń bú Yorùbá o, wọ́n fẹ́ kẹ́nu Yorùbá ó kò láti jẹ́ pé gbogbo wa pátápátá ká dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fi wọlé ẹlẹ́ẹ̀kejì. Tó ń bá dẹ̀ mú wa tó jẹ́ pé àgbélóṣèlú mi wá, ẹ̀rì pa ara yìí concentrate lórí ẹni tó jẹ́ tiwa gangan, tó jẹ́ Yorùbá, tó jẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kalẹ̀ lẹ́ẹ̀kejì. Pé àníyàn tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho yìí tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí nìyẹn. But ẹ rí wípé ńgbà míì ń bẹ gbogbo àwọn alágbára, àmọ́ tí ó máa ń ṣe àwọn alágbára wa, ọ̀rọ̀ kàǹkàǹkàǹkà ní kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Action ni máa fi ń sọ̀rọ̀, action ni máa fi ń sọ̀rọ̀. Bí wọ́n kì í gan, action ni. Bí wọ́n kì í bẹ́ẹ̀ bọ̀wọ́, action ni. Sọ ẹni ọba wa mọ gbogbo àwọn irú nǹkan yìí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu alágbára jáde ní máa túmọ̀ sí bó ṣe lọ. Bọ̀ wọ́n sọ̀rọ̀ yẹn kalẹ̀ ipe à tẹ̀ bá gba abẹ nìkan dákó gbé lóṣèlú kankan wá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbogbo ẹ̀ dìbò fún ẹ̀gẹ́ tí báyìí sì ń tó ń túmọ̀, kì í ṣe pé ìbúyẹn gan la fàyọ ń bẹ̀. Bọ̀ kí là níyàn tẹ́nìyẹn fi ń sọ̀rọ̀ yẹn? Kí ni rí point tó wà nínú ọ̀rọ̀ yẹn gangan? Ní tó wà nínú ọ̀rọ̀ yẹn gangan ni wípé ẹ jẹ́ káwọ ọmọ Yorùbá kẹnu wa ó kò, ká dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè wọlé ẹlẹ́ẹ̀kejì. Ká tiẹ̀ bá pààyàn bá wa yapa ọmọ wọn bá ṣe mọ̀ pé gbogbo òde lórí kọ́ ọmọ obìnrin kò síbẹ̀ kó àgbẹ̀ pé 1 billion fẹ́ni kọ̀ọ̀kan. Àwọn tí ó dìbò fẹ́gbẹ́ mi ó dìbò fẹ́gbẹ́ mi, tí ò ní dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀gẹ́ tiẹ̀ ń sìn ntọ́rọ̀ yẹn túmọ̀ sí nìyẹn. Then ẹni tọ́rọ̀ lọ bẹ̀ yẹn, ẹ wò ó bá a ti ń sọ bọ̀, èrò ń kálukú yọ yàtọ̀. So ìmọ̀ràn fún mi fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ní wípé ọ̀rọ̀ tí yẹn bá ti gbé sórí íńtánẹ́ẹ̀tì, any video tẹ́ bá ti gbé sórí íńtánẹ́ẹ̀tì, any voice message tẹ́ bá ti gbé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ ní jẹ́ kí reaction kó fi bẹ́ẹ̀ mú láyé lọ títí o, nítorí wípé tí yẹn bá ní wọn fẹ́ ṣe reaction lórí ìdáhùn táwọn yẹn bá ń fi lé lórí, gbogbo òlú yẹn fẹ́ bájà. Ẹlòmíì máa ń tọ́tọ́ láti sọ ọ̀pọ̀ púpọ̀ ní ọkọ̀, ẹlòmíì míì máa fídíò tó dáa láti ṣe lé even kàkà pé mistake bá wà ní ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Tẹ́lẹ̀mí ọba gbé fídíò míì jáde láti takò wọ́n, yóò wá tún correct wọn ni pé bàbá ànífẹ̀ẹ́ ju tẹ̀ ń sọ yẹn lọ́pọ̀ yẹ kẹ́ gbọ́dọ̀ já mọ̀ pé ìtọ́wà lọ́kàn ẹni kẹfẹ́ kí bàbá Tinubu wọlé fẹ́lẹ̀ kejì. Ṣùgbọ́n tẹ́ fi kún yẹn pé bàbá náà bàbá ẹnì kàbí kankan bẹ́ẹ̀ yẹn pé ẹ má fi yẹn kún mọ́, ẹbí ló ti mọ tí ń lọ, bàbá gbọ́dọ̀ wọlé. Sẹ́mọ̀ pé tùbí ìlú bí wọ́n sọ yẹn, wọ́n sọ wọ́n tún rẹ́rìn pé ah, kò sí tó bá àdì bó ṣe rí lọ́kàn, bó ṣe le koko lọ́kàn mi, bó ṣe gbé jáde, ẹ má bínú, kò jù yẹn lọ. Ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí tó a gbọ́dọ̀ ní lọ́kàn wípé ọ̀rọ̀ tí yẹn bá gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo tàwọn tí ó bá máa sọ̀rọ̀ lé lórí ní tó fẹ́ fún èèyàn wọ́n máa sọ láéláé. Kódà ní 100%, kéèyàn tó rí 50% tí ó ṣáìdì èèyàn lórí íńtánẹ́ẹ̀tì lónìí yìí, torí pé ọ̀nà tó ń kálukú ọgbàjẹ́ ló ń kálukú wá tí mo fẹ́ kó yé wa nípa kẹlòmíì ó tako fídíò lòun fi ń jẹun lórí péjì tiẹ̀, kẹlòmíì ó máa tako fídíò táwọn èèyàn bá ṣe lòun fi ń gbé fídíò jáde. Nature tó ń fi ń build channel tiẹ̀ nìyẹn, péjì tiẹ̀ lórí Facebook, ọ̀nà tó ń fi ń build ẹ̀ nìyẹn. Kì í ṣe pé nìyẹn àwọn tí ń takọ̀rọ̀ wọn ló hate, kò hate wọn, but n tó òun ṣe ni pé títí tẹ́lẹ̀ bá gbọ́rọ̀ kan jáde sí pé Chief Aládò àti Funny Thinker Adébásùtọ̀ under 24 hours kò gbé wọn wá sọ́dọ̀ mi, ọ̀rọ̀ tó wọ́n takò ní pé bó ló ṣe lè ní kó gbé wọn wá? Ṣé wọ́n ló bí wọn ni? Sọmọ ìlú yín ni wọ́n ni? Ṣé wọ́n ń bẹ ṣiṣẹ́ ni? Sáwọn àbúrò ẹni sọ ntẹ́lómi ọmọ kálẹ̀ ìtí sísọ yìí sọ yẹn ó correct, ó sì bá a mu, yóò wá fi ṣe fídíò tiẹ̀ jáde. Kò hate olóyè tí Sunday Igboho, kò sì hate ọ̀rọ̀ tí wọ́n sọ, but òun fọ̀rọ̀ tí wọ́n build channel tiẹ̀. Ó fi ọ̀rọ̀ táwọn sọ yẹn, ó fi wá owó sórí channel tiẹ̀, sórí page tiẹ̀ ní Facebook. Ẹ wàá nìyẹn. Tó ẹni tí ó bá wá understand ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá gbé jáde, ẹ mọ̀ takò ẹnìyẹn yóò fẹ́ dìjà. Ọ̀nà tó wọ́n gbà jẹ tí ó gbà mu ni lòun wá, kò sí tó fẹ́ kàn pẹ̀lú tó gbé fídíò yẹn jáde. Ẹ̀ ń fídíò ṣíṣe àfi help ara wa ni o. Fídíò tẹ́yìn bá gbé jáde tẹ́nìkan sunkúnlé lórí pé wọ́n ṣe jàmbá fóun, lẹ́nu kó tó gbé jáde ní ọba interpret ẹ̀ ní ó fi jẹun channel tiẹ̀.
Ilé ẹlòmíì ò fi takò pé kí ni wọ́n náà wà lọ́dọ̀ wọn, yóò sì prove ẹ̀ jáde tí wọ́n fi hàn lé mọ̀ ọ̀yẹ́ kó tó hàn lé mọ̀ sí yóò fi gbé fídíò jáde ní channel rẹ̀. So ọ̀nà kọ́nà ló ń kálukú ń gbà láti build the channel. Tó gbẹ́nikẹ́ni tí ó bá wá produce fídíò jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn reactions lè yóò close ojú ni òní wo bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ kéèyàn ó fèsì sí lèyàn ò ní fèsì sí lórí internet. Ìyẹn tí n bá fẹ́ maintain stability èèyàn, respect ayé ń fún yàn, tí n bá fẹ́ respect yẹn, tí n bá fẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀, because ọ̀rọ̀ tí èèyàn sọ jáde, ẹ̀wù bàbá síbà jáde àdé adé ní ìyàdí ẹ̀mọ́ eke gbòòsà, ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yẹn nípa Funny Thinker, nípa bàbá Aládò, nípa Adébás Motors, Funny Thinker ti mú opportunity ọ̀rọ̀ yẹn sí báyìí, òun fẹ́ fi build ara ẹ̀ sókè, kọjá pé orúkọ Ìgbòho gangan ni ó gbóhùn sókè kí gbogbo ayé tó wá fi mọ̀ ọ́ sí. Òun ti tẹ̀sẹ̀ bọ́ step ẹ̀ dẹ̀. Ó dúró láti fèsì Ìgbòho gbogbo ọ̀nà, ó dúró láti fèsì Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho sáà gbogbo ọ̀nà. So ó ti ń connect mọ́ àwọn tí o lè fi lọ́kàn balẹ̀ pé kò séwu, o lè yàn mí jẹ, o lè gbé mi jẹ, o lè máa fọ́ lálẹ́ fún mi. Bí wọ́n ṣe ní right, èmi náà ní right. Báwo lè ṣe lè sọ pé kó lóṣèlú kan máa gbẹ́ nìkan kan wá? Ṣé jà wọ́n ń bọ̀ wá jà ní? Ṣe bí campaign ni? Tẹ̀ bá gbìyànjú wá fún campaign, ṣe wọ́n mú yẹn tó láti pé kó dìbò fún wọn ni? Ẹ wá rí yẹn. Then àwọn tí ò sí ní party ààrẹ Bọ́lá Ahmed Tinubu, advantage ní fáwọn, àwọn fàmọ́ra, wọ́n máa gbowó sí, wọ́n máa gbowó sí, wọ́n fàmọ́ra pé kò sí problem, wọ́n á fún security. So láti fàmọ́ra, àwọn gain advantage ẹnìkan nìyẹn. Látara Funny Thinker, wọ́n lè ráwọn kan gain nílùú Ìbàdàn, lọ́yọ̀ State. Yes, wọ́n lè ráwọn kan gain. So ń kálukú ń wá ọ̀nà láti build ààrẹ. Kò sẹ́ni tó fẹ́ síyàn mọ́ o, ẹ má jẹ́ ká tara wa o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ síyàn o, kò sẹ́ni tó fẹ́ gbọ́ sábẹ́ ẹnìkan o. So kéèyàn má ní nígbàgbọ́ wípé bóyá gbogbo èèyàn táwọn bá bìlì pé ó lè wà láàyè àyíká èèyàn yóò wà lábẹ́ èèyàn. Rárá o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé téèyàn ṣe right bọ̀, yóò lóun òdó lágbára bẹ́ẹ̀ lágbájá, òun bá dúró mi ò ní rọ́wọ́ mú, òun ò ní rójẹ, wọ́n máa pín owó fóònù ni ìgbésẹ̀ tó wù ló wọ́n gbà bọ̀. Funny Thinker fẹ́ dá dúró bí olóòtú Sunday Igboho ṣe dá dúró. Logic tó wà ń bẹ nìyẹn o, logic tó wà ń bẹ nìyẹn o. Lẹ́yìn tí ò bá fa báyẹn, kó fa ń gbólóhùn sílẹ̀. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Oko Ìgbòho sàwọn onímọ̀ kó ń sọ̀rọ̀ dẹ́ aráyé òní mọ̀ kó ń sọ̀rọ̀, yóò sọ tọkàntọkàn pé bá lè já sí wàhálà kọ́kọ́ já sí wàhálà ibi kákànrí ó lè yẹn làwọn ẹgbẹ́ mi ó ti fà mọ́ra pé eléyìí ó ṣe é fà mọ́ra, ó lè sọ tinú ẹ̀ jáde, kò sí wàhálà, kò bẹ̀rù anybody. Ó kọ Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà ló fẹ́ fi build rẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀. So ìmọ̀ràn mi fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà ni wípé ọ̀rọ̀ tí wọ́n bá jù sórí internet, kìí ṣe gbogbo reaction lè máa ń sọ̀rọ̀ lé lórí, kìí ṣe gbogbo èèyàn tó bá dá béèrè padà fún àbí èsì padà fún yàn lèèyàn ń fèsì fún, kìí ṣe gbogbo èèyàn. Lẹ́yìn ipò tẹ́ wá ń sìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ react sọ̀rọ̀ tẹ́ bá sọ, kìí ṣe gbogbo ẹ̀lẹ́dàá yẹn lóhùn. Lẹ́yìn tẹ́ bá lè fẹ́ dáhùn lóhùn, fíìmù mélòó fẹ́ ṣe lójúmọ́? Ẹ gbé fídíò kan jáde, èèyàn 100 reply yín padà lọ́jọ́ yẹn. That very day, èèyàn 100 yẹn rí fídíò 100 tó jáde tó takọ̀rọ̀ tẹ́ sọ. Èèyàn mélòó lẹ fẹ́ react sọ̀rọ̀ rẹ̀? Àwọn tẹ́ bá kàn rí wípé kò yẹ kẹ́ má dá lóhùn rárá, tí wọ́n wà ní gé ipò yín àbí tí wọ́n jù yín lọ, tẹ́jọ wà ní the same level, àbáwọn tó jù yín lọ lẹ́mọ̀ dá lóhùn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wálẹ̀ sí yín, ẹ ní ẹ má ẹ kìí pẹ́ ní right o, bọ̀ ẹ má dá anybody lóhùn. Tẹ́ ẹ bá ti di pé ń dá àwọn tó wà lábẹ́ yín lóhùn, bàbá, ó léwu gan o, ó léwu o. Mo dẹ̀ fẹ́ ṣàkàwé fún yín kó lè yé wa dáadáa, mo dẹ̀ pé yóò ti yé yín. Ẹ ò gbà tí bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó di pé gbé àpótí, ẹ wo iye fídíò táwọn èèyàn ṣe, ẹ wo iye pictures tí wọ́n ń gbé jáde, tí wọ́n gbé skeleton jáde, tí wọ́n gborí bàbá sí pé orí ààrẹ bàbá wà, sẹ́ni tó jẹ́ aláàárẹ̀ ní ọ̀nà fún presidency. Àwọn míì wọ́n máa fomi sí lára lọ hospital báyìí ni bàbá ààrẹ péjọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ẹ ṣe ń ṣe rí ṣe òye yàn tí bàbá ti rù tó ti keegun, tí wọ́n fomi sí wọn lórí, sí fomi sí wọn lápá, fomi sí wọn lẹ́sẹ̀. Ṣé pé ẹni tí ẹ̀mí ti fẹ́ bọ́ lọ́rùn rẹ̀ ni ó di ààrẹ? Àwọn míì jáde tí wọ́n ń bú bàbá kòrókòró, àwọn míì ń sọ̀tàn bàbá pé kì í sọmọ Nàìjíríà, kì í sọmọ Èkó, oríṣiríṣi. Àwọn míì ń sọ̀tàn pé wọ́n ti kówó jẹ, wọ́n ti ṣe wá, wọ́n ti sẹ̀yìn, wọ́n ti bàlújẹ́, ibo ni wọ́n wà gbẹ́gbẹ́ wọn ní ń ṣe kìnnìkan ní ń ṣe kìnnì. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń kálukú sọ. Ẹjọ́ ń tọrọ náà, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, èèyàn mélòó ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu dá lóhùn? Èèyàn mélòó ni bàbá dá lóhùn? Ẹ̀yin náà kú bẹ́ẹ̀ sí Nàìjíríà, gbogbo tí ń lọ lámọ̀rí lórí fóònù, gbogbo tí ń lọ lórí íńtánẹ́ẹ̀tì là ń rí. Èèyàn mélòó ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu dá lóhùn? Èèyàn mélòó ni wọ́n fèsì fún? Bàbá ò fèsì fún anybody.
Ọ̀rọ̀ tí ó padà jáde lẹ́nu bàbá ni wípé tèmi èmi lọ́kàn tí àṣà yẹn wá gba gbogbo ayé. Ọ̀rọ̀ ẹyọ kan tó jáde lẹ́nu bàbá nìyẹn. Bí wọ́n ṣe bú bàbá tó, tí wọ́n sọ̀rọ̀ bàbá tó, tí wọ́n bà bàbá jẹ́ tó, kò sí tí wọ́n fi bàbá wé. Wọ́n àti ìfẹ̀yìn wé nǹkan kan tó bẹ́ẹ̀. Bàbá, ẹ má ka ọ̀rọ̀ àwọn tí èjì wọn tó bá ti lò sí yín, ẹ má gbó lọ bí ìfèsì wọn mọ́. Ìmọ̀ràn lèmi ń gbà yín bàbá o, ìmọ̀ràn ni o. Àwọn tẹ́ ẹ bá jọ jẹ́gbẹ́ tàwọn tó ń jù yín lọ nípò lọ́jọ́ orí lẹ́ni fèsì fún. Advice tèmi nìyẹn. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi ká lọ, mo fẹ́ ká wo àwọn tó ń ṣẹlẹ̀ yìí. À ń gbé àwọn fídíò yìí jáde. Mo fẹ́ sọ fún wa pé gbogbo ẹni tó bá kánjú tó bọ́ fẹ̀rẹ̀ tó bẹ́ síwájú, gbogbo ẹni tó bá kánjú tó bọ́ fẹ̀rẹ̀ tó bẹ́ sí àárín, kí rolú ẹ má wulẹ̀ wo fídíò yìí mọ́. Ó fà àkókò ṣòfò, fi dátà ṣòfò, ó ṣe wàhálà lálálálá lásán ni. Àwa ń gbé fídíò yìí jáde torí àwọn ọ̀dọ́, ká máa kẹ́kọ̀ọ́, ká máa rọ́gbọ́n, ká máa múlẹ̀, ká máa rí làákà ìmú jáde, àtọkùnrin àtobìnrin wa, ká máa lùgbàdì ayé. Kọjá pé tó ń ṣẹlẹ̀ sáwọn kan nínú ayé ìlà wa fi ń kọ́gbọ́n, ká má retí wípé ọ̀ǹtì tó bá ṣẹlẹ̀ sáwa yá éèjì èèyàn ó níbi tíyẹn lè bá dé, ó lẹ́ni tó lè búyàn tẹ́pẹ́ fèsì fún. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa fèsì fún. Kódà bí yẹn wà lórí right èèyàn, ẹ wẹ̀ lórí báyìí kan gbójú kó mbẹ́ ni ìgbọ́ bá buyin buyin tẹ̀ bá dá lóhùn, yọ pa yọ pàdé yọ pa àárín yẹn dé. Then àwọn kan ń bú ẹnìkan láti jẹun ni, wọ́n ń sọ sórí ẹnìkan láti jẹun ni. So àmọ́ èèyàn ló máa jẹun lára gbó o. Bàbá yẹn lọ́mọ yẹn o, àìmọye èèyàn ló máa jẹun lára yín. Ẹlòmíì ọmọ takò yín tí ò ní rí yín lójú, tẹ́ẹ̀mọ̀ rò ó pé jọ ẹ bá rí ẹ̀sẹ̀ lẹ́jà, irọ́ ni. Ẹ̀rín ní òrí pàdé yín jọ ẹ bá ríra, ẹ̀rín ló máa nítorí pọ́mọ ẹ tó ti méèkì lára yín. Dẹ́ gbogbo ọ̀rọ̀ orí íńtánẹ̀tì kọ́ la máa bínú sí, gbogbo ọ̀rọ̀ orí íńtánẹ̀tì kọ́ la máa bínú sí. Ọ̀nà tó ń kálukú ọgbà jẹ́, tó ń kálukú ọgbà mú ló ń kálukú ń wá. So oríṣiríṣi ọ̀nà ló kálukú sẹ̀ fi ṣe fídíò jáde, kó papọ̀. Ibi mistake ẹnìkan àwọn kan ti ń jẹun, ibi tẹ́nìkan ti ń ṣe dáadáa àwọn kan ti ń jẹun, ibi káwọn kan bá jẹ́ pọ́nbélé ìtẹ́nì yóò ṣe ká sì mọ́ parọ́ ẹ̀ mọ́ làwọn fi ń jẹun, ibi káwọn kan máa sọ òótọ́ ń pa ènìyàn pé àbígbò ó ṣe rí nìyí, kò ń yẹ̀yàn jẹ, kò ń ṣe wá, kò ń ṣẹ̀yìn làwọn fi ń jẹun. So ọ̀nà tó ń kálukú ń gbà lórí íńtánẹ́ẹ̀tì fi jẹun pọ̀. Ẹnikẹ́ni tó bá wá ṣe fídíò sórí íńtánẹ́ẹ̀tì kò gbọ́dọ̀ retí láti dá gbìyànjú lóhùn o. Òǹgò ní níṣẹ́ mọ́, òǹgò ní níṣẹ́ mọ́. Kí ni àníyàn àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n sọ lórí reaction tí bàbá sọ lórí wípé Adébás Motor àti Aládò àti Funny Thinker o, under 24 hours kẹmú wọn wá? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ẹ tẹ̀lé mi ká lọ.
Bí nǹkan kan bá ṣàwọn ọmọ yìí, nǹkan tẹ́ ń wá ń di ewùrà, ẹ kàn di àkọ́sù ìní sọ jù báwọn lọ fún yín. Olóyè Sunday Igboho, nǹkan kò gbúdọ̀ ṣe Funny Thinker o àtàládò, nǹkan kò gbúdọ̀ ṣe wọ́n o. Everybody ló ní right láti vote for anybody tó bá wù. Kí lẹ̀ ń pressurize àwọn ọmọ yìí sí? Kí ló dé? Kí ló dé? Wọ́n ti buyì fún yín tó. Bí nǹkan kan bá ṣe àwọn ọmọ yìí, bí nǹkan kan bá ṣe àwọn ọmọ yìí, nǹkan tẹ́ ń wá ń di ewùrà, ẹ kàn di àkọ́sù ìní sọ jù báwọn lọ fún yín.
Dẹ́n pẹ̀lú ọ̀rọ̀ tí à ń sọ bọ̀ wá, ẹ rí i pé opinion oníkálukú ó yàtọ̀, reaction kálukú sọ̀rọ̀ tí bàbá gbé jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gbọ́rọ̀ tí arákùnrin yìí sọ sí pé tí nǹkan kan bá ṣe Funny Thinker, tí nǹkan kan bá ṣe Aládò, pé tí wọ́n ń wá nídìí iṣu kan, wọ́n ìdí akọ́sùwò rí mbẹ́. So reaction tí bàbá yìí nìyẹn. So which means pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Òòṣà, wọ́n gbọ́dọ̀ ṣe sùúrù lórí bàbá Aládò àti Funny Thinker. So ẹni yìí ń warn wọn ni, directly or indirectly, pé nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n. So ntọ́ wà lọ́kàn tiẹ̀ ló ń sọ jáde yẹn. Ntọ́ wà lọ́kàn tí bàbá yẹn tó ń sọ jáde yẹn, ẹgbẹgbẹ̀rún èèyàn ló máa ní lọ́kàn tí ò ní sọ jáde, torí pé ní sọ tiẹ̀ jáde la fi gbọ́. Mo tó fẹ́ ká tẹ̀síwájú. Kí ni ọ̀rọ̀ tó ti tẹnu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Òòṣà nígbà tí a fi ń ṣe Yorùbá Nation, tẹ́fi wá ní Yorùbá Nation? Kí ni àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó jáde lẹ́nu ẹ̀? Kàn jẹ́ ká wọ ẹyọ kan ká gbọ́ nípa ilẹ̀ Yorùbá, nípa àwa tá à ń gbélẹ̀ Yorùbá, nípa bá ti fẹ́ kílẹ̀ Yorùbá orí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ kàn di àkọ́sù ìní sọ jù báwọn lọ fún yín.
Mo fẹ́ kí kálukọ́ lọ́mọ nìyẹn o. Ọlọ́ọ̀bá òun ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá o. Ọlọ́ọ̀bá tí dẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ lórí ìjọba tí wọ́n dẹ́rù báyìí. Ọlọ́wọ́ ìdẹ́rù bẹ̀dá o. Àwọn àwọn dẹ́rù bá.
Wa àwọn tẹ́tẹ̀ ara wa lórí irọ́ àpá lórí irọ́ ni o. Ẹ̀tọ́ lọ́wọ́ mú ẹ̀dá ò lè mú o, Ọlọ́run sì ní mú wa, ní mú wa nípa lè yóò máa lọ́wọ́.
Ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa. Ọ̀rọ̀ tí ẹni alákọ̀ọ́kọ́ sọ yẹn, ẹ̀rí pọ́ side Funny Thinker, ọ́ side bàbá Aládùn pín kankan gbọdọ̀ ṣe wọ́n sọ wọ́n ń takò bàbá olè tí Sunday Igboho. Ẹ wá jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa náà sọ nígbà tí wọ́n fi wà ní Yorùbá Nation. Ẹ gbọ́dọ̀ tí a sọ ń sìn, ẹ jẹ́ ká tó tọ̀nà yẹn gbọ́ kó lè yé wa dáadáa. Ẹ jẹ́ ká tó tán gbọ́.
Sọ jù báwọn lọ fún yín.
Tí wọ́n fẹ́ kí kálukọ́ lọ́mọ nìyẹn o. Ọlọ́ọ̀ba òun ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá o. Ọlọ́ọ̀ba tí dẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ lórí ìjọba tí wọ́n dẹ́rù báyìí, ọlọ́wọ́ ìdẹ́rù bẹ̀dá o. Àwọn àwọn dẹ́rù bara wa, àwọn tẹ́tẹ̀ ara wa lórí irọ́ àpá lórí irọ́ ni o. Ẹ̀tọ́.
Sọjá bí mo ti ń sọ lọ́sìn báyìí, ẹni tó sọ̀rọ̀ tán yẹn, tó side bàbá Aládùn, tó side Funny Thinker pé àwọn gbọ́dọ̀ sí wọn, ọ̀rọ̀ tí bàbá sọ jáde nípa kan mú Funny Thinker àti bàbá Aládùn wá tí wọ́n bá dé bá mo tọ́ sọ̀rọ̀ wípé under 24 hours yẹn, ó dàbí threatening lójú ẹni tí ó sọ̀rọ̀ tán sí yìí, pé ohun tó jáde lẹ́nu bàbá àti Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho sà pé threatening ló jẹ́, pé nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n o, nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá alákùn gbọ́dọ̀ ṣe kílẹ̀ o. Dẹ́ gbọ́dọ̀ tí bàbá náà sọ nígbà Yorùbá Nation wípé ẹnìkan ò lè máa dún ìkòkò mẹ́nìkan. Ẹ̀wà ní ẹ̀ báyìí sìn, so everybody ló ní àǹfààní láti ṣe tó wù, láti sọ tó wù. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. So ẹni tó wá sọ jáde pé everybody ló ní àǹfààní láti sọ tó wù, láti ṣe tó wù, ṣẹ́ni pọ̀rọ̀ di mẹ́sọ̀mẹ́sọ̀. À ń gẹ́gẹ́ bí mo sọ bí fídíò tó kọjá sẹ́yìn ni wípé àwọn alágbára ò kì í sọ̀rọ̀ rírọ̀. Àwọn alágbára wọn kì í sọ̀rọ̀ rírọ̀ o. Ẹ lé ẹ̀sìn ẹ̀sìn àgbà pé bá ń sọ fún lágbájá pé kọ́ wá, ohun líle náà wọ́n á fi gbé jáde. Bọ́mọ àgbúrò ti gbọ́dọ̀ mọ̀ wípé yes, àbí jagunjagun ti gbọ́dọ̀ mọ̀ wípé tó mìíní yìí. But ibi tí ayé íńtánẹ́ẹ̀tì dé nílẹ̀ Yorùbá, à ń lo ọ̀rọ̀ ara wa láti build. Èmi ò lòrò ẹlòmíì láti build ara tèmi sókè. Ọ̀rọ̀ tèmi bá sọ jáde, ẹlòmíì lè lo against mi, yóò fi build ara ẹ̀. Ní táwọn míì wá believe ni pé kí wọ́n ta tán tẹnìkan lọ́rùn, kí wọ́n ba ẹnìkan jẹ́, ìtẹ́nìyàn ò sọ, kí wọ́n túnà rẹ̀ sí pé tó mì nìyẹn, tàbí ìtẹ́nìyẹn sọ ọ̀tọ̀ làníyàn tó ń fi sọ jáde, táwọn bá túmọ̀ rẹ̀ ọ̀tọ̀ níbi tí wọ́n dorí tí wọ́n kọ́, tí wọ́n tako àníyàn tí ẹnìyẹn fi sọ̀rọ̀ jáde. Wọ́n wá fẹ́ fi ọ̀rọ̀ ẹnìyẹn build ara wọn láti fi tako ẹnìyẹn, láti fi jẹ́ pọ́pọ̀lọpọ̀ èèyàn tako ẹnìyẹn, kò sì gbọ́. Ẹwà níyẹn sì báyìí. Dẹ́dẹ́ ìgbà bàbá ti Sunday Igboho náà ti sọ sẹ́yìn yìí pé ẹnìkan ò lè dúnkòkò mọ́ ẹnìkan. So therefore, ọ̀rọ̀ tí ó bá máa jáde látẹnu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá, kí wọ́n máa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò dáadáa, because wọ́n ti dẹni tí gbogbo ayé ń wò, wọ́n ti dẹni tí gbogbo the whole world, gbogbo àgbáyé ní ń wò wọ́n, gbogbo àgbáyé pátápátá, àtàwọn tó jẹ́ Yorùbá o. Ẹ wo reaction ọ̀rọ̀ yẹn, àwọn Ìgbò sọ̀rọ̀ lórí ẹ̀, Haúsá nìkan ni ìgbà Haúsá kọ́ sọ̀rọ̀ lórí rẹ̀, àwọn ọmọ Ìgbò sọ̀rọ̀ rẹpẹtẹ lórí rẹ̀, àwọn ẹ̀yà míì sọ̀rọ̀ lórí rẹ̀, Yorùbá sọ̀rọ̀ lórí rẹ̀. Sọ̀rọ̀ tí ó bá máa jáde lẹ́nu bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá, gbogbo àgbáyé ìní ń retí ọ̀rọ̀ wọn, gbogbo àgbáyé ló sì fẹ́ gbọ́n tí wọ́n fẹ́ sọ, gbogbo àgbáyé ló sì sọ pé gbogbo tó bá jáde lẹ́nu wọn, bó ṣe rí lọ́kàn wọn gangan ni wọ́n sọ jáde yẹn. Ìdẹ̀ ṣeéṣe kó má rí bẹ́ẹ̀, ìṣeéṣe kó má rí bẹ́ẹ̀ o, ìṣeéṣe kó yẹ pé ọ̀tọ̀ ni tí àwọn míì, ọ̀tọ̀ ni tẹ́ yóò gbégbá fún wọn. So wọ́n gbọ́dọ̀ wà extra careful. Ẹ̀ tẹ́ bá súnmọ́ bàbá, ẹ̀ máa bá bàbá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé tọ́lọ̀ bá nígbà borí fídíò yìí náà, àwọn náà ó ronú lórí tí mò ń sọ yìí. Sọ̀rọ̀ tí ó bá máa jáde, ọ̀rọ̀ akin náà ni kó máa jáde bẹ́ẹ̀, ká máa fura sí i, ìjọ farapẹ́ threatening àbí kò farapẹ́. Tó bá ti farapẹ́, ká máa yọ kúrò bẹ́ẹ̀, ká má jẹ́ kí irú gbólóhùn yẹn tí ó jọ mọ́ pé nígbà tí yẹn sẹ́rù bàyàn, nígbà tẹ́ni yẹn bá gbọ́rọ̀ yẹn, àyà rẹ̀ ọjà, ká máa yọ kúrò bẹ́ẹ̀, kóhùn líle yẹn wà lọ́nà kó máa gba bòmíì jáde, because alágbára, ohun agbára ló máa fi sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó bá jẹ́ force, ọlọ́pàá, sójà tó jẹ́ military, wọn ń sọ̀rọ̀ rírọ̀. Ẹ̀dá bá mọ̀ wọ́n dáadáa, ẹ̀dá bá ti gbénu barracks rí, command ọ̀rọ̀ líle líle ní tí a ń pè ní force nìyẹn, agbára. Gbogbo tó bá máa ṣe, agbára agbára ni. So ẹni kí wọ́n ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn, kàn dẹ̀ ṣe àtúnṣe lórí rẹ̀. Sọ̀rọ̀ míì tí ó bá máa jáde lẹ́nu wọn, bó ṣe ń le yẹn náà ló máa le, but kọ́ máa mú táwọn èèyàn máa lè pé ah, interest wa ni ń ṣe wá, kọ́ máa mú yẹn dání, kó mú freedom dání, kó mú total freedom dání, pé ṣe tó bá wù ẹ́, kí mi náà ṣe tó bá wù mí. Ẹ wo àárín yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ̀dá ò lè mú o, Ọlọ́run sì ní mú wa, ní mú wa nípa lè yóò máa lọ́wọ́. Ọmọ mi Saheed Òṣùpá, ó ní má fura sí ẹ̀ta bá ń bá rìn, má fura sí ẹ̀ta bá fura sí ló bá ká yẹra. Àwọn òfurasí nìkan náà, àwọn tí ń tẹ̀lé ẹ sábà bá sábà bá àwọn tí ń tẹ̀lé wa, ó sì mọ yà wọn. Ìdí Òṣùpá dẹ̀ yà lónú wọn, ó sì fẹ́ tí ọgbọ̀jọ kú àwọn ìbẹ̀rù.
Àwọn máa bẹ̀rẹ̀ fún ọ pé èṣù mọ̀ ya ìlú, ṣùgbọ́n tó sùn bá ya ìlú tó fẹ́ fi wá hàn bí ẹ kí ló kẹ́ ti fi Jésù hàn, bí sáà ti fi Jésù hàn, wọ́n bá wa hàn wọ́n lù wá gbé bàbá mi àwọn ẹsẹ̀ Jésù Jésù ní bàbá dárí jìbìtì sí àwọn ẹsẹ̀ dárí jẹ ọ tọ́lá ti lè ṣe jàmbá fún mi tọ́lá lè fa mi jẹ tọ́ bá mi mu ẹ sọ fọlọ́ kó ṣe jàmbá fún ọ náà ni o. Sọ fún Ọlọ́run pé kó dárí jẹ ọ, sọ fọlọ́ pé kó má dárí jẹ ọ, kó pa ọ́ rẹ ni o. Ọlọ́run nípa agbára rẹ O.
Àmín àṣẹ.
Gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi àti mi brọ́dà mi, ẹ̀gbọ́n mi káàkiri nílẹ̀ yìí àti lókè, Ọlọ́run nípa ẹ̀rọ o, Ọlọ́run nípa ẹ̀rọ o, Ọlọ́run máa dúró ti Ọlọ́run nífẹ̀ẹ́ yìí o, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí o, Ọlọ́run lè fẹ́ràn kì í ṣe Sunday Igboho. Ọlọ́run lè fẹ́ràn o, Ọlọ́run lè fẹ́ràn o, gbogbo ẹ̀ Yorùbá káàkiri àgbáláyé.
Nínú jù ó lẹ́yìn tó bá bí yàrá ìyá rẹ̀ dá.
Rò pé agbọ́rọ̀ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòho àti àǹsọ̀ ń sin báyìí, ẹ rí i pé àwọn náà tako kéèyàn threat èèyàn níbi gbólóhùn tí wọ́n sọ jáde yẹn. Àwọn náà tako pé tani ẹ̀rẹ̀ tani ọ̀hún tó kòkó mọ́yàn sọ̀rọ̀ tí bá máa jáde látẹnu wọn, action tí ó bá máa jáde kọ́ máa fara pẹ́ táwọn yẹn lè máa rò pé ah, interesting lágbájá ni, or interesting wa ni, or interesting ọmọ Yorùbá ni, or ń sẹ́rùbá wọn kan ni. Kàn yọ àwọn àárín yẹn kúrò ńbẹ̀, kọ́rọ̀ yẹn stand freely wípé action ọ̀rọ̀ ni bọ̀, kò mú threatening dání, kò mú wàhálà kankan dání, kò dẹ̀ mú tí a lè fi frame ẹ̀. Ṣe mọ̀ pé ní tí ń ṣẹlẹ̀ ń ṣe àwọn èèyàn ń tú sọ̀rọ̀ ni o. Bí ẹ̀ ọ̀bá gbé ọ lè dáadáa sí báyìí, wọ́n ó yí mọ́lú ẹ̀ lọ́tọ́ táyà ọkà olú ẹ̀ yẹn gan pé he, ọ̀tọ̀ ni tí mo sọ, ọ̀tọ̀ ni tómi lẹ́mìí mi. Wọ́n dẹ̀ máa proof ẹ̀ fún yẹn right tẹ́ẹ̀ ní lè takò. Wọ́n máa yí síbi tó wù wọ́n, wọ́n dẹ̀ máa fi point gbáǹdì ẹ wà níyẹn. So máa fẹ́ ká gbọ́ lẹ́nu Funny Thinker. Kí ló wà lẹ́nu Funny Thinker? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. À ń gbé àwọn fídíò yìí jáde ká fi kọ́gbọ́n ni. À ń gbé àwọn fídíò yìí jáde torí àwọn ọ̀dọ́ lèmi fi ń gbé jáde, àwọn ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, láti fi jẹ́ pé ká mọ tọ́tọ́, ká mọ tọ́ yẹ ntọ́ ń ṣẹlẹ̀ sáwọn kan, tá a máa wọ̀, tá a máa fi rẹ́, tá a máa fi ẹ́ sí yẹ̀yẹ́, tá a máa bú ẹbẹ́ lòmíì, tá a máa pé ẹ parí ìjà fún wọn, káwọ́ fi kọ́gbọ́n kọ́gbọ́n bá ṣẹlẹ̀ sí àwa. Ìdí yẹn tá a fi ń gbé jáde. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Funny Thinker.
Nínú jù ó lẹ́yìn tó bá bí yàrá ìyá rẹ̀ dá. Irú Sunday Igboho ń sọ pé tó bá bí yàrá ìyá rẹ̀, wọ́n bí yàrá ìyá tiwa dá o, ìdí ẹ̀ sì ti bí ala.
Yorùbá káàkiri àgbáláyé.
Nínú jù ó lẹ́yìn tó bá bí yàrá ìyá rẹ̀ dá. Irú Sunday Igboho ń sọ pé tó bá bí yàrá ìyá, wọ́n bí yàrá ìyá tiwa dá o, ìdí ẹ̀ sì ti bí ala wa. Ẹ̀yin lẹ wá àrè lẹ́yìn lẹ̀ yìí. Ẹ̀ tó bá bí yàrá ìyá ẹ̀dá kẹ̀ nínú Ìbàdàn, níbi táwa ti wà núlù, níbi tí irú tiwa ti wà núlù. Ta ni irú Ìgbòho ńlẹ̀ Yorùbá? Ta ló fi Ìgbòho jẹ́ agbẹnusọ lẹ̀ Yorùbá tí wọ́n máa sọ fún wa pé ẹ̀ tó bá bí yàrá ìyá ẹ̀dá wèrè lẹ́yìn ó ní bàbá àwọn crash ká dá.
Gẹ́gẹ́ bí tí mò ń sọ́bọ̀ látẹ̀yìn, mò ń gbé àwọn fídíò yìí jáde pé ká fi kẹ́kọ̀ọ́ ní pápá jùlọ àwọn ọ̀dọ́, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ká fi kẹ́kọ̀ọ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì? Ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì, ẹnikẹ́ni tó wá lóun fẹ́ dáhùn sí gbogbo táwọn yẹn bá ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, ìyẹn gan òdẹ̀ ní níṣẹ́. Iṣẹ́ tó ń gangan fẹ́ ṣe yẹn kò ní rí ṣe mọ́. Ibi tí yẹn bá ti gbé gbólóhùn kan jáde, ẹni tó bá jẹ́ celebrity, ẹni tó bá jẹ́ star, ẹni tó bá jẹ́ gbajúmọ̀ láàrin ìlú, ẹni tó bá jẹ́ ìlú mọ̀ọ́ká, ẹni tó bá jẹ́ gbajúgbajà tẹ́ pé gbogbo àgbáyé lọ́mọ pátápátá, àwọn kan ń sọ̀rọ̀ rẹ̀, ká máa praise ọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ làwọn ti máa jẹun. Àwọn kan ń sọ̀rọ̀ rẹ̀, ká máa ba ọ̀rọ̀ ẹ̀ jẹ́, làwọn máa fi jẹun. Àwọn kan ń sọ̀rọ̀ rẹ̀, ká máa gbé e jáde láti máa fi dáwọn èèyàn lẹ́kọ̀ọ́, ibẹ̀ làwọn ti máa jẹun. Àwọn kan kàn wo ọ̀rọ̀ rẹ̀ nínú tó sọ jáde yẹn ni làwọn ó rò tó fi ronú ọpọlọ táwọn náà sọ jáde ni wọ́n fi sọ lé lórí. Then kìí ṣe gbogbo èèyàn lẹ́lẹ́ expect pé ọ̀rọ̀ tẹ́ bá sọ jáde kí wọ́n reply yín lọ́nà tó dáa. Mo fẹ́ kó yé wa, wọ́n ṣe gbogbo èèyàn lẹ́lẹ̀ ní lẹ́mìí wípé fídíò tí mo gbé jáde yìí, fọ́sọ̀ tí mo gbé jáde o, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ support ẹ̀. Rárá, pé gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ pé tó Chief Sunday Igboho bá sọ ni ó tẹ́ wọn lọ́rùn. Rárá. Gbogbo pé gbogbo àwọn àárò pé gbogbo èèyàn, ọ̀rọ̀ táwọn bá sọ, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ sọ pé ah, Chief Sunday Igboho tó sọ right o. Rárá o, rárá o. Àìmọye èèyàn ni ò ní sọ tiẹ̀ jáde tí wọ́n dẹ̀ máa tako movement wọn lọ́nà kan àbí kejì. Àmọ́ èèyàn ló máa sọ jáde tí wọ́n ta gẹ́gẹ́ bí Funny Thinker ṣe sọ tiẹ̀ jẹjẹjẹ jáde yìí. Then mo fẹ́ advice bàbá wa Chief Sunday Igboho, ìmọ̀ràn lásán ni o, mímú yín lágídí o. Ẹni tó bá lò sí yín, ẹni tí ó bá lówà sí yín, ẹ má dá wọn lóhùn.
Gbogbo nǹkan tó bá lè wù kí wọ́n sọ, ibi tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àkàwé kádẹ̀ fi kọ́gbọ́n kó tó di pé bàbá di president. Ẹ wòye fídíò tí wọ́n ṣe fún bàbá, ẹ wòye èébú tí wọ́n ṣe fún bàbá, ẹ wòye èpè tí wọ́n ṣe lé bàbá, ẹ wòye ìsọkúsọ tí wọ́n sọ fún àti tí wọ́n sọ fún bàbá, ẹ wòye àwọn fọ́tò àgbákò tí wọ́n ń gbé jáde, tí wọ́n gbé mi jáde, tí bàbá ó ti rù bí skeleton, tẹ́ pé ọrùn báyìí bí ìgbálẹ̀ ni, tí wọ́n máa fomi sí bàbá lára, tí wọ́n ní bàbá Tinubu nìyẹn. Mélòó ni bàbá reply nu gbogbo wọn? Kódà bí mo gbọ́rọ̀ dé láwọn kan ń sọ, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àwọn ìsábà wo íńtánẹ́ẹ̀tì gbà àwọn ìgbà míì, bóòtọ́ wà níbí rọ́ ni mi ọmọ báwọn ìsábà wo orí íńtánẹ́ẹ̀tì, torí pé táwọn bá wo orí íńtánẹ́ẹ̀tì, ntí ọ̀dà làwọn bá lọ ṣúà nípa àwọn. Mélòó làwọn wá fẹ́ reply? Sáwọn ó lè ṣe ntọ́tọ́tọ́ yẹ mọ́nú ayé? Ṣé reply reply kí wọ́n mọ̀ wá káàkiri dẹ́ńkẹ́ tó reply kan tán, wọ́n ti tó kọ́ mi lọ́la. Kí ló tó wọ́n ti tó kọ́ mi? Mélòó lẹ fẹ́ reply? Èèyàn mélòó lẹ fẹ́ bájà? Èèyàn mélòó lẹ fẹ́ gbógun tì? Èèyàn mélòó lẹ fẹ́ hate? Èèyàn mélòó lẹ fẹ́ máa sọ pé kí wọ́n mú wá, pé mo fẹ́ lágbájá, mo fẹ́ lágbájá, mo fẹ́ rí wọn, mú wọn wá? Èèyàn mélòó lẹ fẹ́ máa pàṣẹ fún? So àárín yẹn, ẹ dákun tó lọ lọ́ba, ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀ dáadáa. Bàbá wa Chief Sunday Igboho, ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀ dáadáa. Ó ní àwọn èèyàn tẹ́ lè dá lóhùn tẹ́ bá sọ̀rọ̀, ó láwọn nǹkan tẹ́ ẹ̀ ní dá lóhùn rárá. Ó tọ̀rọ̀ mọ́sọ̀ yẹn o, ó tọ̀rọ̀ ni o, ó wá lè dàbí ẹ̀gún lára àdúgbò o. Gbogbo èèyàn kò lè dá lóhùn tẹ́ bá fẹ́ mọ̀ maintain yìí lọ. Gbogbo èèyàn kò lè fèsì sọ̀rọ̀ rẹ̀. Gbogbo èèyàn kọ́ ló lè kọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yín tẹ́ lè dá lóhùn. Èyí tó bá wá pọn dandan tó di túláàsì kéèyàn dá lóhùn, èèyàn dá lóhùn. Dá ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ jáde, ó nílò àwọn tó lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín tẹ́ kà kún pé wọ́n sọ̀rọ̀. Ó láwọn tó lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yín tẹ́ kàn wò wọ́n pé pé àti wọ́n gbé fídíò rẹ̀ wá bá yín pé eléyìí wá bí ó ṣe jẹ ni o, ẹ fi kalẹ̀ jẹ́ wọn bá tiẹ̀ lọ o. Yá, ó tọ̀rọ̀ mo sọ o. Gbogbo èèyàn kọ́lẹ̀ lè fọ èsì sí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu tí ká Funny Thinker dáadáa.
Ó jẹ́ agbẹnusọ ilẹ̀ Yorùbá tí wọ́n máa sọ fún wa pé ẹ̀ tẹ́ bá bí yàrá yẹ ẹ̀dá wèrè lẹ́yìn, ó ní bàbá àwọn crash ká dá fún yẹ ìyẹ́, ó sì padà crash wọ gbó lọ náà. Níbi tí irú tiwa ti wà nílùú, irú Ìgbòho máa sọ pé ẹ tẹ́ bá bí dá. Competition is the beauty of democracy. Anybody lè compete pẹ̀lú ẹni. Ebi competition ló gbé Tinubu náà wọlé. Bí ó bá contest inú APC, ṣe yóò rí ticket bá ní? Ṣé lọ mú ticket bá nílé ni? Ebó contest ni, ebó contest ni. Nínú jù ó lẹ́yìn tó bá bí yàrá ìyá rẹ̀ dá. Mi ilé ṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́ wọn o.
Mo bá gbọ́rọ̀ tí Funny Thinker tó sọ, ẹ rí i pé mo ní fídíò yẹn mi ò tí ì rí bọ́n tó ní wọ́n sọ lọ́sọ jáde yẹn pé ní bá bí fún aláìjọ́ pa. Ẹ jẹ́ ká tó tọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ jẹ́ ká tọ́ gbọ́, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yẹn gbọ́ kó lè ká lè gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká tún gbọ́.
Dá o, ìdí ẹ̀ sì ti bí aláwa, ẹ̀yin lẹ wá àrè lẹ́yìn ńlẹ̀ yìí. Ẹ̀ ẹ̀ bá bí aláyé ẹ̀dá kẹ̀ nínú Ìbàdàn, níbi táwa ti wà nílùú, níbi tí irú tiwa ti wà nílùú. Ta ni irú Ìgbòho ńlẹ̀ Yorùbá? Ta ló fi Ìgbòho jẹ́ agbẹnusọ ilẹ̀ Yorùbá tí wọ́n máa sọ fún wa pé ẹ̀ tẹ́ bá bí yàrá yẹ ẹ̀dá wèrè lẹ́yìn, ó ní bàbá àwọn crash ká dá fún yẹ ìyẹ́, ó sì padà crash wọ gbó lọ náà. Níbi tí irú tiwa ti wà nílùú, irú Ìgbòho máa sọ pé ẹ tẹ́ bá bí dá. Competition is the beauty of democracy. Anybody lè compete pẹ̀lú ẹni. Ebi competition ló gbé Tinubu náà wọlé. Bí ó bá contest inú APC, ṣe yóò rí ticket bá ní? Ṣé lọ mú ticket bá nílé ni? Ebó contest ni, ebó contest ni. Ó lẹ́yìn tó bá bí yàrá ìyá rẹ̀ dá.
Tí mo bá ti gbọ́, a ti gbọ́rọ̀ yẹn bẹ́ẹ̀ sí báyìí, ká wá pé èèyàn bíi 1,000 ń ló reply bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá lọ́nà tí Funny Thinker fi reply wọn yìí. Ká pé èèyàn bíi 1,000 ń ló reply wọn, tí èsè ìlú kan náà, tí èsè family kan náà, tí èsè Yorùbá irú kan náà, Ìjẹ̀ṣà, Ìlọrin, Ọ̀yọ́, Ìbàdàn, Ìgbòho, gbogbo ẹ̀ mọ́ra wọn, òǹkàlùkù wá reply wọn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pàtàkì ni. Èèyàn mélòó bàbá fẹ́ reply?
Èèyàn mélòó ni bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣà, èèyàn mélòó wọn fẹ́ dá lóhùn nu gbogbo wọn? Sáwọn gbọ́n ráàyè tí wọ́n ráàyè mọ́ bẹ́yẹn? So ìdí nìyẹn tèmi fi ń gbà wọ́n nímọ̀ràn wípé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa fèsì sí. Tí èèyàn bá sọ̀rọ̀ kan jáde, tẹ́nìkan bá reply, tẹ́ bá ti wẹ́n tó reply, tó bá yẹ kẹ́ reply rẹ̀ mọ̀ pọ̀, ẹ jẹ́ kó jẹ́ person of your calibre, àwọn àbáwọn tó jù yín lọ, àwọn tẹ́ ẹ jọ jẹ́ ìrò àbáwọn tó jù yín lọ. Ẹ wà á rí yẹn sí báyìí. Then ọ̀rọ̀ ẹlòmíì gan, ẹ fẹ́ sọ̀rọ̀ sí òun reply yín ni, ẹlòmíì gan lè sọ̀rọ̀ directly sí yín. Tó bá yẹ kẹ́ ẹ dá lóhùn, ẹ dá lóhùn. Tí ó bá yẹ, ẹ gbèsè gbẹ gbogbo ẹ̀ wá kọ́lẹ̀ mọ̀ dá lóhùn. Gbogbo ọ̀rọ̀ kọ́lẹ̀ máa fèsì sílẹ̀ nǹkan fi ráyè ṣe bí ṣe ọ̀rọ̀ ìṣe tí yín fa. Gbogbo èèyàn, gbogbo ọ̀rọ̀ kọ́lẹ̀ lè fèsì sí. Èmi kàn ń gbá àwọn fídíò yìí jáde kó fi kọ́ wa lọ́gbọ́n ni, kì í ṣe torí àwọn tó ṣẹlẹ̀ sí yìí gangan. Tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọmọ bí ó sì yanjú ara wọn. Ṣùgbọ́n àwa tí ò ṣẹlẹ̀ sí, ká fi kọ́gbọ́n. Ẹni tó bá fẹ́ débi tí ń lọ ní kíákíá, gbogbo àwọn tí bá ń takò lójú ọ̀nà kọ́ ní ọmọdá lóhùn o. Oníbi tí ẹ̀ bá ń lọ èlèyàn ń wò. So gbogbo ẹ̀kọ́ lè máa fi sọ̀rọ̀ rẹ̀. Mo á fẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́ ètùtù lọ. Dẹ̀ mo fẹ́ ká gbọ́rọ̀ tí Funny Thinker tún fẹ́ sọ yìí nípa bàbá wa bọ́yá Oríyọmí Hamzat, allegedly bóyá Oríyọmí Hamzat. Ẹgẹ́ tí a ní ẹsẹ̀, jẹ́ ká gbọ́ láti rí wípé ayé tá a wà yìí, n tó wo kálukú ni wọn kálukú ń ṣe.
A wá sọ fún yín. Ẹ̀rẹ̀ ń sọ fún pé ta lẹ fẹ́ mọ ẹ fẹ́ mọ bàbá, mo nídìí owó. Òṣìṣẹ́ òṣèlú ní ìṣe lọ́fẹ̀ẹ́ rí láyé, ìṣe lọ́fẹ̀ẹ́ rí. Tó bá ti bí nínú ẹ wá nà mí lé, kò sí bẹ́ẹ̀ ṣe sí. Èmi ò sí inú àwọn àìmọ̀kan tí mo like. This is nothing. Ṣe rí tọjọ́ sí? Mo ṣe tí ò dáa, mo apologize, all fine. Eléyìí ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni eléyìí. Mo dẹ̀ pé inú mi dùn pé ẹ̀yin náà lẹ sọ pé ah, ẹnu ìlú ni eléyìí. Pé inú mi dùn pé ẹ̀yin náà lẹ sọ pé ah, ẹnu rẹ̀ láti kọ́kọ́ ń gbọ́ púpọ̀ nínú àwọn slang yẹn o. Bẹ́ẹ̀ ni mo máa ń fara ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìgbà tí mo dọ́dọ̀ àwọn bàbá ọlọ́pọ̀ èèyàn, mo sọ fún wọn, mo ní àwọn ará social media wọ́n máa ń pè mí lọ́dàlẹ̀ o, ọ̀dàlẹ̀ dẹ̀ ní mí o, kò sí rọ́ńbẹ́ o. Ṣùgbọ́n tí wọn ò bá ti fi kún fún yín wípé tẹ́ ẹ bá gbéṣẹ́ fún mi, màá ṣiṣẹ́ yín, ẹ má gbà wọn gbọ́ ọ̀rọ̀ náà ń pa o. Ẹ bá mi sọ. Bàbá yẹn lè ṣe dáadáa, ó ṣọmọlúwàbí, kò tí ì gbéṣẹ́ òṣèlú gan fún mi gan, ó ní owó tó ti ná fún mi. Tí n bá ń bá yẹn rìn, mi kì í tọrọ owó lọ́wọ́ ẹ̀. Àyìn rí bọ́ tọrọ òṣèlú bá délẹ̀, mo ní iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, iṣẹ́ tó tóbi ni o. Tí ẹ bá dẹ̀ fún wa lówó, àwọn èèyàn bí yín máa gbówó wá o. Tá bá ti gbówó dé, èmi ò ní lè reject owó láti ta tí bá.
Ẹ jẹ́ ká kíyèsí tí Funny Thinker ń sọ yẹn o. Ẹ wo ọ̀nà tí wọ́n fi gbé bàbá wa Oríyọmí Hamzat wọ inú òṣèlú. Ẹ rí i pé òṣèlú tí ò ní jọmọ́ pé à ń náwó lọ rẹpẹtẹ tí ẹni tó bá fẹ́ dupò fi wọlé ni, tí wàá fi jẹ́ pé tó bá wọlé tán, yóò ráyè mójútó ìlú dáadáa. Ǹjẹ́ gbogbo èèyàn ló wù bẹ́ẹ̀? Ǹjẹ́ gbogbo èèyàn ló dúró wípé tọ̀, èmi ò ní gba kọ́bọ̀, mi ní ṣe kankan o, mi ì fẹ́ kankan, mi ì fẹ́ oúnjẹ, mi ì fẹ́ kankan lọ́dọ̀ yìí o, tàbí tì í tẹ́ fi ràn yín lọ, tẹ́ fi wọlé, tẹ́ fi di ààrẹ ọ̀, tẹ́ fi di gómìnà? Ṣé gbogbo èèyàn ló lè rí bẹ́ẹ̀? So n tó wà ní Funny Thinker ló ń sọ yẹn pé òun ò lè sí anybody. Òun mọ̀ pé tẹ́ bá ti débi ipò yẹn tán, òun lòun ọ̀múwó tọrọ, ṣùgbọ́n sẹ́tò bá máa ṣe fọlọ́sẹ̀lú kankan, gbọ́dọ̀ gbọ́ owó òun pé ni yá. Ó lóun gbọ́dọ̀ gbowó òun pé o, owó òun gbọ́dọ̀ máa pé tó máa bomi sẹ́ni yẹn lọ báyìí. Bó ṣe 10 million ló máa fẹ́ gbà nìyẹn fóun, 10 million. Bó ṣe 1 billion ló máa fẹ́ gbà yẹn fóun. So ìtẹ́sẹ̀ bá gbé fóun, òun máa jíṣẹ́ látòkè délẹ̀, torí pé àwọn èèyàn ń pè òun lọ́dàlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Òun ló jẹ́ dàlẹ̀ lóòótọ́, òun ọ̀já yẹn kọ́ dàlẹ̀ lòun, ṣùgbọ́n sẹ́ni tẹ́ bá gbé fóun, òun á ṣiṣẹ́ yẹn neat. Ẹ wo àníyàn tiẹ̀, ẹ wò orin rẹ̀, ẹ wo ohun tí òun ní lọ́wọ́ tó ní lọ́kàn yìí ní sọ jáde yẹn. Sẹ́ni pé òpínlẹ̀ kálukú ti yàtọ̀? Dẹ́n bàbá wa Oríyọmí Hamzat, ẹgbẹ́ tó fẹ́ gbé wọn wọlé, àwọn ọ̀fẹ́ máa ná yànfù yànfù yànfù. Eléyìí fẹ́ bá wọn ṣiṣẹ́. Ẹ rí i pé lòun sọ yẹn pé owó lòun nídìí. Gbogbo yẹn bá máa gbó lọ́wọ́ ẹ̀, bá máa ra singlet lọ́fẹ̀ẹ́, kápọ́ máa ra tiẹ̀, máa dáná fúnra yín, kò sí tọkọ òun.
Iṣẹ́ tí wọ́n bá ṣe fún ẹgbẹ́ yẹn o, tó ń ṣe fẹ́ tó fẹ́ wọlé o, òun máa gbówó tòun ní, torí pé òun ò mówó tọrọ lọ́wọ́ anybody. Gbẹ̀ngbẹ̀ bá wọlé tán pé àwọn ọmọ gómìnà ni ẹ mọ́ fún mi 1,000, fún mi 2,000, olóhùn ọ̀mọ́ tọrọ. Ṣẹ́ni pàníyàn kálukú yàtọ̀. Mo fi sọ pé ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì ń takora wọn ni. Ntọ́ bá rọ̀ wọ́ lọ́rùn láti ṣe ló ṣe, ntọ́ rèmi lọ́rùn láti ṣe máa ṣe, ntọ́ bá ro oníkálukú lọ́rùn láti ṣe ni. Bọ́ ẹni tó bá ti wà nípò àgbà, ipò aṣíwájú, tó bá sọ̀rọ̀ torí íńtánẹ́ẹ̀tì, tó bá ní gbogbo àwọn èèyàn tó bá fèsì sọ̀rọ̀ yẹn ló fẹ́ máa dá lóhùn, olú òní níṣẹ́ mọ́ láyé, olú òní níṣẹ́ o. At the end of the day, ẹnìyàn padà fẹ́ yẹ̀yẹ́ ara rẹ̀, torí pé àwọn kan dúró ń do pé kí wọ́n yẹ̀yẹ́ èèyàn làwọn fi ń jẹun lórí íńtánẹ́ẹ̀tì, kí wọ́n yẹ̀yẹ́ ẹni yẹn, ọ̀rọ̀ tó bá sọ kán máa yí fún, ọ̀rọ̀ tó bá sọ kán máa yí. So lẹ́nu tó bá wà nípò àgbà, ipò ọlá, ipò ọlá tó wà lásìwájú, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra lórí íńtánẹ́ẹ̀tì gidi. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn lè dá lóhùn, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè fèsì sí, kì í ṣe gbogbo èèyàn lè bájà. Ẹlòmíì ò bù yín lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ tó bá rí lójúkorojú, yóò dọ̀bálẹ̀ fún yín ní pátápátá, sẹ́wàá pa ni. Ọ̀nà tó ń gbà jẹun lára yín nìyẹn. So ẹ gbójú pọ̀ mbẹ́ ni. So ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí owó láti ta yóò jẹ́ wípé mo ti gbowó níbi tí mo wà. Owó tí mo wá gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí owó tí mo gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí wọ́n fẹ́ mú wá níta o. Èyí tó fẹ́ mú wá láti ta lè jù yẹn lọ o. All fine and good, màá mọ̀ pé mo ti gbowó, but ní ilé ṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi. Ní ilé ṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Funny Thinker ń sọ yìí o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tó ń sọ dáadáa. Ṣé gbogbo olóṣèlú ló lóòótọ́? Ṣé gbogbo olóṣèlú ló ní òtítọ́, ló lódodo? Ṣé gbogbo olóṣèlú ni wọ́n má déhùn ṣẹ? Ọ̀pọ̀lọpọ̀ ti sin olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ti jìyà nítorí tiwọn, ọ̀pọ̀lọpọ̀ ti fara gba ẹ̀gbin, fara gbọgbẹ́ torí tiwọn. Tọ́pọ̀lọpọ̀ bá wọlé tán sí wọn dá wọn mọ̀. Wọn ò dọ́pọ̀lọpọ̀ mọ̀. Tí wọ́n bá ti wọlé tán, ọ̀nà gbogbo owó tí wọ́n ná rẹpẹtẹ, gbogbo bí wọ́n jẹ gbèsè sí, tí gbèsè tí ọ̀mọ́ wọn ìní wọ́n mọ̀ wọ́nà láti clear rẹ̀. Tí wọ́n bá wá clear rẹ̀ tán, ọ̀nà wọn fẹ́ gbà tó máa fi rí èrè ìlọ́po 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 ni tó kù. Pé sábà rántí àwọn tó jìyà fún wọn mọ́. Wọn kì í sábà rántí àwọn tó gbé wọn débẹ̀ mọ́. Wọn kì í sábà rántí àwọn tó jẹ̀yà nítorí wọn kó tó di pé wọ́n débẹ̀. So wọn kì í sábà rántí àwọn tó jẹ̀yà fún wọn. Ẹ má jẹ́ ká tara wa o, torí pé program tèmi yìí, pure truth lèmi ń sọ jáde, kò sí ẹ̀tàn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó jìyà fọlọ́sẹ̀lú, tí wọ́n bá ti wọlé tán, wọn ọ̀dọ́ pọ̀lọpọ̀ mọ̀mọ́. Gbogbo àdéhùn tí wọ́n ṣe fáráàlú tí wọ́n mú ṣẹ ná, débi pé wọ́n ṣàdéhùn pẹ̀lú ẹnìkan, wọn àmàdéhùn ṣẹ. Ìgbà yẹn wọ́n mọ̀ wá ní gíláàsì wọn sókè, tinted glass ní mọ́tò wọn, ilé wọn tinted window ní, ajá ní lójú ọ̀nà, security ní lójú ọ̀nà, ẹni bá fẹ́ kó wọlé ló máa wọlé. Èmi ò sọ pé gbogbo wọn lórí bẹ́ẹ̀ o, but majority ló fẹ́ dà bẹ́ẹ̀. Tí a bá ti wọlé tán, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́dọ̀ wọn dé mọ́. Irọ́, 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 irọ́ ló kù. Ṣé wọ́n tiẹ̀ wá gbèlú mọ́ ni? Àwọn míín sin ẹni tí ń gbé Ìbàdàn tẹ́lẹ̀, ẹni tí ń gbé Ọ̀yọ́, ẹni tí ń gbé Ògbómọ̀ṣọ́, ẹni tí ń gbé Èkó, ẹni tí ń gbé Ifọ̀, Àbújá nílé wọn padà dà tí wọ́n lọ ráyé l'Àbújá. Ìjọba nílò aráàlú ni wọ́n mọ̀ wá sínú ìlú táwọn ọ̀dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ pé ká súnmọ́ wa, ká tó ká má sọ̀rọ̀ wa, ká tán sọ̀rọ̀ wa ní táwa ń lé ẹ̀wà rí yẹn. So àwọn mélòó ló wá ń ṣàánú wa nínú wọn? Tó wá pé máa ń ṣàánú orílẹ̀-èdè yìí ni, orílẹ̀-èdè ló yẹ kó dájú gbogbo àgbáyé. Ẹ wo mineral resources wa tí ẹ ń wá, àwọn bandits tẹ́ láwọn ìjọba wà ń bẹ̀, ìwà wà ń bẹ̀, ìwà àwọn ọba wà ń bẹ̀, àwọn kìnnì kan wà ń bẹ̀, àwọn olóṣèlú wà ń bẹ̀, àwọn àfa wà ń bẹ̀, àwọn kìnnì kan wà ń bẹ̀ tẹ́ ń sọ dárúkọ gbogbo wọn. Ẹ wo owó tí òbítíbitì owó tẹ́nì kọ̀ọ̀kan wọn ń kó láwọn tí wọ́n ń gbá mú. Ẹ wo owó ńláńlá tí wọ́n ń bá lọ́wọ́ wọn lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ńláńlá tí wọ́n ń bá lọ́wọ́ wọn nílùú lókè òkun. Ẹ wo owó tí Abacha kó, tí ẹnìkan ó kó owó tó tó tọ́ gbọ́ gbogbo àgbáyé. Tó wá jẹ́ pé kò wọ́n máa ṣerú yẹn fún wa ní Nàìjíríà ló ẹ̀kọ́ dáa jù ní gbogbo àgbáyé. Ǹjọ́ wá dáa? Ǹjẹ́ àpò kálukú oníkálukú sáré? Sọ ẹni tó bá lóun fẹ́ sin ẹnìkan pé ọ̀fẹ́ lòun ò fi sìn, ó ti gbọ́dọ̀ múra pé tó bá da òun kò ní dùn òun. Ẹni bá dẹ̀ mọ̀ wípé òun ọ̀fẹ́ máa tọrọ wá náà lọ́wọ́ èèyàn, kó béèrè fowóṣẹ́ rẹ̀. Iná ní Funny Thinker ń ṣe yìí. Ó láwọn èèyàn ti mọ̀ ń lọ́dálẹ̀ sí ló ń lóòótọ́, ṣùgbọ́n sẹ́tẹ̀ bá gbé fóun, ẹni tó bá lóun òṣìṣẹ́ irọ́ lọ́pa, òun ó ṣiṣẹ́ yín bí iṣẹ́, òun ò dẹ̀ láti tọrọ owó lọ́wọ́ anybody. Ẹ̀wà nìyẹn sìn.
Ẹ rí i pé Funny Thinker gbòǹgbò wípé kó build ara ẹ̀ ni, and if care is not taken, tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Igboho ṣá, tí wọn bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe, òun ni bàbá wa Igboho ṣá ni Funny Thinker fẹ́ fi build ara wọn bí òṣèlú, kó fi popular, kó fi rọ́wọ́ mú. Ó ti lé foundation rẹ̀. Ẹ wà rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi. Sọ fún yín.
Ẹ ń sọ fún pé
Ẹfẹ́ mẹ́ ẹfẹ́ mẹ́ bàbá.
Ẹ má bínú o, ọ̀rọ̀ kan ń já.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ rí wípé ntọ́ wà lọ́kàn Funny Thinker ìlú ń sọ jáde yẹn. Ẹ wà rí yẹn sí báyìí, sòun ò jí sòrò anybody. Dẹ́ẹ̀dẹ̀ rí pé olóyè tí Sunday Igboho ló fẹ́ fi build rẹ̀ up, ó ti lé foundation rẹ̀. So olóyè Sunday Igboho làwọn àfìlà káyìí sí fọgbọ́n ṣe é, nítorí pé lè ti ta tán pẹ̀lú wọn. Ẹ̀kẹta rí yẹn sí báyìí. Dẹ́n kí ni ń bẹ láàrin òun pẹ̀lú bàbá Aládò yẹn, Funny Thinker? Ẹ rí wípé nípìnlẹ̀ ìròpin wà papọ̀, gbọ̀ngbà tó ṣèlú dé, òun pẹ̀lú bàbá Aládò yẹn, Funny Thinker àti bàbá Aládò, bẹ́ẹ̀ ni pé wọ́n fara mọ́ bàbá wa Oríyọmí Hamzat. Ẹ rí i pé lójijì wúyà bẹ́ẹ̀ mi ṣe wà lẹ́jẹ́ lé o, làmì ìjókòó lẹ́yìn bàbá Oríyọmí Hamzat. Wọ́n tó tẹ̀lé Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì gbáyìí ti tẹ̀lé nìkan before that, but Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì ẹ̀ lè mímọ́. Látara Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì yẹn sì yìí, ẹ rí i pé ní gòbé tó ti dé. So bàbá Aládò, kí ni àníyàn rẹ̀ sí Funny Thinker? Kí ni àníyàn Funny Thinker sí bàbá Aládò? Ẹ rí i pé wọn wà papọ̀ mọ́ látàrí ọ̀rọ̀ wípé tó lè Sunday Igboho jáde pé kí wọ́n mú àwọn méjèèjì wá sí ọ̀dọ̀ wọn. Bàbá Aládò padà lọ, Funny Thinker yarí mọ́ olóyè tí Sunday Igboho lọ́wọ́. So nípa yíyarí yẹn, wọ́n fẹ́ sọ dìjà mọ́ bàbá olóyè tí Sunday Igboho lọ́wọ́, kó dariwo, kó di rògbòdìyàn, so that kó ní òdìdè sókè. Ẹ wàá rí yẹn. Dẹ́n nísìnyìí, ṣé Aládò pẹ̀lú Funny Thinker tó àbí wọn wà? Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá Aládò, ká tún gbọ́ bí ó ṣe lọ lọ́dọ̀ tiẹ̀ náà, ká fi kẹ́kọ̀ọ́.
Bàbá.
Ẹ má bínú o, ọ̀rọ̀ kan ń jà rìnrìn ní orí social media tí Funny Thinker ti lọ ń tàbùkù olóyè Ìgbòho. Ọlọ́run ni ọba tó máa ń ṣe ọ̀nà ẹ̀dá níre o. Èmi ò lè dí oríire rẹ lọ́wọ́, Funny Thinker, ìwọ náà dẹ̀ lè dí tèmi lọ́wọ́. Bọ́ in tó jọ ń jẹ́ ọ̀rẹ́ láàrin èmi àti ẹ, tó o bá ti lè lọ ṣe apology lórí fídíò tó o ti tàbùkù olóyè Ìgbòho, kó o dẹ̀ bring fídíò yẹn down, anything tó bá ti jọ́rẹ̀ láàrin èmi àti Funny Thinker látò ní lọ, gbogbo ayé ẹ gbàgbé pẹ̀. Èmi kọ́ ni màá sọ bí.
Ẹ gbọ́dọ̀ tí bàbá Aládò sọ yẹn ṣe o. Ẹ rí i pé bàbá Aládò pẹ̀lú Funny Thinker ní bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Igboho ní direct ọ̀rọ̀ sí Adébásí mọ́tò pé kó mú ọ wá. Then bàbá Aládò ń sọ jáde pé ọ̀rọ̀ tó sọ sí bàbá wa olóyè Sunday Igboho, pé kó ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn lèmi wà ní màá wá gbìyànjú ọlọ́jẹ̀ kiri, màá wá mú wá fún wa. Mo fi sọ pé àwọn fídíò tá à ń ṣe, àfi ń kọ́gbọ́n ni, àfi bá anybody jáde tó lẹ́yìn anybody, àdè retí kẹ́nibody pè wá kó yìn wá bọ̀, ká fi kọ́gbọ́n àwa ọ̀dọ́, ká má jì sọ́fìn, ká má ṣìrìn, ká mọ̀ bí ẹ ṣe ń lólé ayé, ká fi ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́gbọ́n, ọbẹ̀ tàjú ká fi ọ̀rọ̀ ara kọ́gbọ́n lọ. Ẹ wàá rí yẹn. Nísìnyí bàbá Aládò ti jáde, ó ní ọ̀rọ̀ tí Funny Thinker sọ sí olóyè tí Sunday Igboho, òun ti gbọ́, ọlọ́rọ̀ yẹn ò dáa, pé kó ṣe àtúnṣe rẹ̀, kó tọrọ àforíjì, then kó yọ fídíò yẹn kúrò ńbẹ̀. Ẹ wàá nìyẹn sí báyìí. Ǹjẹ́ Funny Thinker gbà bí kò gbà? Funny Thinker ò gbà. So ní bàbá Aládò wa ń sọ sí pé òun pẹ̀lú Funny Thinker àwọn ò wà mọ́ o. So k'anybody má lọ rò pé bóyá ọ̀rẹ́ làwọn, àwọn oníṣọ̀rẹ́ mọ́ o, àwọn ti túká. Ẹ̀kẹta nìyẹn sí báyìí. Then àwọn àwo ni Funny Thinker bá ń ṣe é sí báyìí, á wà fídíò yẹn tó wà wá fún wa. Ni mo fi sọ pé ẹ̀yin olórí aládùúgbò tẹ̀ wo fọ́nrán tẹ̀ ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olórí aládùúgbò tẹ̀ pé gbà púpọ̀ láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ tẹ̀, jẹ́ ká wá rí tẹ́kọ̀ subscribe ṣe, jẹ́ ká fi kà tẹ́, yóò di subscribe, yóò gbé nísìnyí, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò da aago 3, yóò wá tó wà látòkè wá sálẹ̀ tó kí ẹ pátápátá tẹ kúnlẹ̀ dúdú ibi fóònù mi ọkùnrin fún wa kọ aws ẹgbẹ̀rún gan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀, notification nìyẹn. Ìtanilólobó nìyẹn ní fọ́nrán ní kẹta àwọn fọ́nrán bá ti ń jáde, tí láàbù jáde, sọ́ọ̀tì ń jáde, táwọn yẹn ń comment lẹ́ni price comment. Àwa là kọ́kọ́ gbogbo nǹkan tí bá lọ lórí channel àwọn alákọ̀ọ́kọ́ ọmọdé ọ̀dọ́ wa ní ọkọ̀ ọmọdé ọ̀fẹ́ dẹ̀ ló bá dé ìtùbò ní Jacob ní àkáǹtì wa. Àwa aláàmọ̀ gbádùn rẹ̀.
Táwọn fídíò míì bá ti ń jáde, ó ṣe mẹ́ta ni, ó ṣe mẹ́rin ni, ó ṣe ọ̀kan ní ọ̀dọ̀ wa ní ọmọ wa ṣe yóò dẹ̀ tó tẹ̀lé wọn bá ṣe ṣe ni. Gbẹ̀bẹ̀ wa ara ilẹ̀ kan máa wò wọ́n. Ẹ comment, bá ṣe àjáde, ẹ bá wa ṣe àjáde, torí àwọn ọ̀dọ́ là fi gbé àwọn fídíò jáde ká fi kọ́gbọ́n. Kí bàbá owó kó pe bẹ́ẹ̀, kó pe màmá, kí màmá ó kó pe bàbá, kẹ́ ẹ pa àwọn ọmọ, ẹ pa ara ẹ pa ládùúgbò, ẹ pa àwọn tẹ́jọ wà ń community kan subscribe sórí channel yìí. Ẹ jẹ́ káwọn ọmọ yín tẹ̀ sí kan subscribe. Irú fọ́nrán ìlú ẹ ká máa wò, ká máa fi kọ́gbọ́n, ká má ṣe nínú ayé, ká má jẹ́ kẹ́nìkan kan lò wá nínú òṣì, ká má jẹ́ kí wọ́n rán wa níṣẹ́ dé tòrútòrú. Gbogbo tí wọ́n máa tọ́ wa jáde, tìgbésẹ̀ tá bá máa gbé kọjá ní tí ó gbè fún ilé ayé wa, ká má fi ọwọ́ ara wa tira wa sínú akolo làwọn fi ń gbé àwọn fídíò yìí jáde. Àwọn èèyàn anybody o, àdẹ̀dẹ̀ anybody lẹ́jọ́, ẹnìkan jàre ni ó jẹ̀bi ni, kò sí tọ́ka mẹ́ bọ̀. Àwa ń gbé jáde kọ́mọ aráyé ká fi kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́dọ̀ ní Babaládò.
Ti máa ga tó láyé o, Ọlọ́run ló máa sọ bí Funny Thinker ó sì ga tó láyé. Bọ̀ n tí ń jẹ́ ọ̀rẹ́ láàrin mi àti Funny Thinker, tí ò bá tó bá ti mọ̀ yìí pé òun ò lè jáde kó ṣe apology fọlọ́yè Ìgbòho, èmi ò mójú tóun fi wò ó tó fi lè lanu ẹ̀ láti máa sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí sólóyè Ìgbòho. Bọ̀ ojú tèmi fi wò ó ni wípé ọmọ ọkọ Yorùbá kan ò ní rí adúrú iṣẹ́ tí Ìgbòho ṣe yẹ kó wá máa táwọn àbùkù sí. Kí bàbá yín náà wọnú gbó táwọn Fúlàní wò tó bá jó easy. So láti òní lọ, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ má fi ẹjọ́ Funny Thinker sùn mí mọ́. Bọ̀ tí
Ẹ gbọ́dọ̀ tí Babaládò sọ yẹn o, ẹ dẹ̀ jẹ́ ká gbé yẹ̀wò lóòótọ́, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá wo olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe. Ẹ rí i pé bí fídíò tí mo ṣe fún wọn sẹ́yìn, mo sọ pé tá a bá wo fọ́nrán tuntun tán, ká má jẹ́ kó sọ, ká má jẹ́ kó rẹ̀ wá. Owó dátò ní wọ́n wa ìyẹ̀ òní jẹ́wọ́jú òní fọ́. Ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wọ àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Ààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀, ẹ wà á rí i pé atátó iyọ̀ dùn. Fídíò tó tẹ bá wòye tó mọ iye yín sí ni. Ẹ rí i pé mò ń sọ fún wa pé torí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ló jẹ́ kémi ọwọ́ Yorùbá Nation. Ó ní the first point mo wò wípé ẹni tọ́lọ̀ ti kẹ́, tó ní ọlá tí kìí ṣe díẹ̀, a lè pẹ́ báyìí mílíọ̀nì àgbà bílíọ̀nì àníwọ̀n tọ́wọ́ abẹ́wulẹ̀ tí Yorùbá ti sọ pé ọmọ Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú ìyà, ó gbọ́dọ̀ bọ́ nínú òṣì, a gbọ́dọ̀ bọ́ nínú lásìgbò pípa pípa ojoojúmọ́, a gbọ́dọ̀ bọ́ nínú rẹ̀ kí orílẹ̀ káwa náà ní orílẹ̀-èdè tiwa, ká dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká máa dájọba taratara wa sí, ká wá dàgbàsókè, ká máa bá Amẹ́ríkà, London, Germany, ká máa bá wọn pò ó, ká máa bá wọn fà ń bì mọ́ ibi níbi technology. Ẹ rí i pé ló wu èmi tí mo fi bẹ́ wúlẹ̀ tí bàbá wa olóyè Sunday Igboho. Ẹlẹ́ẹ̀kejì, point kejì ni pé kílẹ̀ Yorùbá dàgbà bọ̀ torí tí bàbá yìí pé irú bàbá yìí máa ṣe irú nǹkan báyìí, ẹ̀mí irú mi wà máa wò wọ́n ran ẹni tó lówó, tó fi gbogbo dúkìá rẹ̀ kalẹ̀, tó fi fàájì kalẹ̀, tó fi gbogbo ẹ̀ kalẹ̀, tó wá bẹ́wù tí ntíyàwó àánú rẹ̀ yìí tí ó sì ló sú òun. Wàláhì tàláhì sọ́bí láìláì sí láìláì láwà tó jẹ́ kí n join Yorùbá Nation yẹn tí mo dẹ̀ fi taratara ṣe. Táwa lọ́sọ̀ pé alọ́fẹ́ sọ pé òrìṣẹ́ tí bàbá yìí ṣe, ṣẹ́ṣẹ́ tí bàbá yìí ṣe lè parẹ́ ni? Ṣé tí bàbá yìí ṣe so lè parẹ́ láéláé? Kò lè parẹ́, ó ti wà nùwé tàn. So ìdí nìyẹn lèmi fi ń rọ bàbá olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ mọrú àwọn tẹ́ mọ̀ dá lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èsì ní ọ̀yẹ́kẹ́ máa fọ̀. Bàbá, ẹ má bínú sí mi o, mo fọlọ́ bàbá fi bẹ̀ yín o. Kìí ṣe gbogbo èèyàn ló yẹ kẹ́ máa dá lóhùn, kìí ṣe gbogbo èsì ló yẹ kẹ́ máa dáhùn sí, kìí ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kẹ́ máa sọ lé, kìí ṣe gbogbo fídíò tó máa gbé hàn yín ló yẹ kẹ́ máa dáhùn sí. Ẹlòmíì ó gbé fídíò mi wá tí wọ́n máa kẹ́ gẹ̀gẹ̀, èèyàn kàwé rẹ̀ yìí pé ẹ̀yìn tí ó jẹ ní wá, ẹjọ́ bú mi sí i, ìtọ́ fẹ́ jẹ ní wá, ẹjọ́ bú mi sí i, kọ̀ wá tán. Àrọ́ rẹ̀ ni dẹ ẹ̀yìn ẹni tí ń ṣe ìka yẹn. Bọ́tẹ́ bá délé yìí sọ tọ̀hún sọ, ẹ fẹ́ fèsì lé lórí, ẹ fẹ́ fi bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ṣe tó kẹ́ ẹ fi hẹ́ nìyẹn. Ẹni ẹ̀tẹ́lẹ̀ mọ̀dà bàbá o, ọlọ́mọ tẹ wá o. Tọ́lọ́pọ̀lọpọ̀ ọmọ wò pé gbéraga ni, pé ìgbéraga ni. Àwọn tó súnmọ́ yín, tọ́jọ́ mọ́ yín ni ẹ jẹ́ kó máa fèsì fáwọn rú yẹn. Ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́, ẹ fi rírí ṣaláì rí, ẹ fi mímọ̀ ṣaláì mọ̀. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan tí ẹni bẹ́ẹ̀ bá tún wá pàdé yín bò míì, ẹni tí ń bùyàn fatafata lórí íńtánẹ́ẹ̀tì tọ́wá rí yàn tó tún wá dọ̀bálẹ̀ fún yàn, ṣẹ́ pa ni bàbá yẹn ní pa ẹ dìmọ́ náà ní ìdídé dídé dídé ọmọ mi. Gbogbo èèyàn ni. Ẹ wo bí wọ́n ṣe bú bàbá wọ̀ nífẹ̀ẹ́ tó, ẹ wo bí Olúwo bó ṣe yẹ̀yẹ́ bàbá wọ̀ nífẹ̀ẹ́ tó, ẹ wo Mufti Olúwo bó ṣe yẹ̀yẹ́ bàbá wọ̀ nífẹ̀ẹ́ tó, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lópa, àwọn òpònú tí ń jáde tí ń bú bàbá wọ̀ nífẹ̀ẹ́. Mélòó ni bàbá wọ̀ nífẹ̀ẹ́ reply?
Mélòó ni ẹ fídíò mélòó lẹ rí tí bàbá wa dá ẹnìkan kan lóhùn? Wọn ò dá anybody lóhùn, wọn ò dá anybody lóhùn. Bìsí mi wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn tó yí wọn ká ní dá ní fèsì bó ṣe yẹ nìyẹn. Bàbá, ẹ má ìmọ̀ràn lèmi ń gbà yín bàbá o, ẹ má ever dá anybody lóhùn mọ́. Àwọn tó súnmọ́ yín pẹ́kípẹ́kí tí ẹjọ́ máa yín ni ẹ jẹ́ kó máa fèsì fún wọn. Ó fìtì bẹ́ẹ̀ yẹn kájọ máa fà á. Èèyàn kàn sí gbà tẹ́ ẹ̀ rí ni ẹsẹ̀ gbígbà tẹ́ ẹ̀ gbẹ́sẹ̀ gbígbà tẹ́ ẹ̀ mọ̀. Irú ẹni bí ó tó rí yín tàbí tó dọ̀bálẹ̀ fún yín, ẹ wàá rí yẹn bẹ́ẹ̀. So fídíò yẹn, jẹ́ ká wò bóyá tó tẹ̀síwájú díẹ̀ sí ká lè tó fi kẹ́kọ̀ọ́ díẹ̀.
Fídíò tó bá ṣe wípé ẹ Sunday Igboho, bàbá wa mọ́jà sọ̀lá o, ẹnu ló gbé ọ, mọ́ bínú o. Àwọn èèyàn sọ pé kí ló dé tí mi ò ṣe bá sọ̀rọ̀ nkọ̀rọ̀. Mo bá sọ̀rọ̀ nkọ̀rọ̀, kò dẹ̀ gbọ́, ló jẹ́ ń gbé wá sí gbangba. Má blame mi o, mi ò sọ pé kò ní soríire o, yóò soríire o, ṣùgbọ́n ẹni tẹ́mi ń pọ́nlé, ẹnì kò ní mọ̀ ta gbogbo ẹ̀ kó wá rò bá jọjọ́ rẹ̀. Ẹ lè wò yí pé kí ló bá fídíò yìí wá. Mo rí comment ẹnìkan tó ti ń sọ yí pé ẹ kinní yẹn content ni, pé àjọ mọ̀ ń pẹ̀ láti fi máa chase clout ká lè ní followers ni. Ọ̀gbẹ́ni, wọ́n ti mọ èmi o, wọ́n ti mọ èmi. Tí n bá tiẹ̀ wá fẹ́ fi èèyàn ṣe content, kò ń ṣe irú Ìgbòho Òòṣà. Tó bá jẹ́ pé mò ń fi olóyè Ìgbòho Òòṣà ń ṣe comedy ni, kó mọ̀ dá fún mi láyé. Kò ń ṣe content o. Torí ẹ̀ ló jẹ́ kí n ṣe fídíò yìí pé kó tirẹ̀ mú kémi náà kí n wà láàyè mi. Mo ti block ẹ̀ WhatsApp ní tó lè mú mi unblock Funny Thinker mi ò sórí. Èmi ní Ìgbòho Òòṣà, Báyọ̀ Adélábù, Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì àti bàbá Tinubu, wọn débẹ̀, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́nu.
Lọ́ba tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí fídíò dó bẹ́ẹ̀. Sọ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ ti ń bá wa bọ̀ tipẹ́tipẹ́, ẹ tó yẹ pé wàtàwàtà bá ṣe ń wí náà, ń bá wa gbà bẹ́ẹ̀, ń bá wa tún rọ ilé ayé yọ̀nà yìí kò ní bàjẹ́. Bàbá mi, màmá mi, gbogbo ẹni tẹ́ ẹ jẹ́ títí wá tẹ́ ti ń bá channel yìí bọ̀ wá, Ọlọ́run ní fàìsàn gbé wa dì, ìyàwó ò ní jẹ wá, ilé ò ní dàrú mọ́ wa lọ́wọ́, ilé ò ní dagun mọ́ wa lọ́wọ́. Ní tó ti dá ní ọ̀rọ̀ wa lọ́ọ̀ ní fọ́ bàjẹ́ ká àwọn tó ti dá lọ́ọ̀ ní fọ́ bàjẹ́ ká àwọn tó kù díẹ̀ káàtó lọ́ba bá bomi ìtura sí yóò fi dùn wá nínú. Ọ̀rọ̀ wa dayọ̀ jálẹ̀. Àwa táwa lókè òkun àkèrè òkè délé, àwa táwa ń lé làwọn ológun òrìrì ṣe ń lẹ̀ Yorùbá. Àmì àṣẹ. Ẹ̀yin tẹ́ ń wo fọ́nrán, tẹ́ ti subscribe, tẹ́ ẹ̀ rántí, èmi ò tún rán yín létí, ẹ jẹ́ ká subscribe. Ẹ̀yin olóríire alálùbáríkà èèyàn àtìlẹ́ ayé wa ti da tí ò ní bàjẹ́, tá a ti subscribe, tá a rántí rẹ̀, jẹ́ kí n tún rán wa létí ká subscribe nísìn. Àwọn olóríire alálùbáríkà èèyàn tìlẹ́ ayé wa ti da tí ò ní bàjẹ́, tọ̀rọ̀ ní fọwọ́ bàjẹ́ kan ọ̀rọ̀ wa, tẹ́pẹ́gbẹ́ àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ ló bá dé, YouTube ní jákòó ọdún àkáǹtì wa, àwọn alámọ̀jẹ̀ gbádùn ẹ̀ lọ títí lálẹ́ ẹ̀kan náà dẹ̀ ni for lifetime. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrí tẹ́kọ̀ subscribe, SUBSCRIBE, ẹ fi ká tẹ lórí. Yóò padà yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé níṣẹ́, yóò gbàgbó sẹ́gbàgbó yóò nírú ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yóò padà yóò da aago 3, yóò tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fún ní àbójọ́ wà láfíà tó kí ẹ̀ pátápátá níbi fóònù mi wá kúnlẹ̀ dúdú, bí fóònù mi wá kúnlẹ̀ funfun, wá kọ AWL sẹ́gbẹ̀rẹ̀ gbẹ̀ngàn ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, ìtanilógbó ní notification yẹn. Ní kété tá a bá ti wà lórí live, ní kété tá a bá ti gbé fídíò jáde, tá a gbé ṣọ́ọ̀ṣì jáde, táwọn yẹn comment, any reply to comment, àwa ló jẹ́ ní àkọ́kọ́ tá a kọ́ mọ lórí channel wa. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì wa, mo fọlọ́ máa mo fi ṣẹ̀rí. Àwọn alámọ̀ gbádùn ẹ̀ lọ só ẹ̀ ní máa dààmú kẹ́ tó rí fídíò mọ́ wọ́rọ́wọ́ ní ọmọ tó wá bí àláàtì bí bàbá sẹ́ni owó síyàn. Ọ̀ya, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ gan, mọ̀ mọ́ lórí o. Gbogbo ẹni tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀nà yín ò ní bàjẹ́, lé yín ò ní dàrú, ìlú ní dagun mọ́ wa lọ́wọ́. Ní tó ti dá inú ọ̀rọ̀ wa lónìí fọwọ́ bàjẹ́ ká àwọn tó kù díẹ̀ káàtó lọ́ba ṣàtúnṣe lórí ẹ̀ ní kíákíákíá. Ẹ jẹ́ ká tún máa retí omi. Àwa ń gbé jáde láti kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Gbogbo ẹni tó wà lè kọ́ ṣẹlẹ̀ sí, àwọn ò gbé jáde káwa tí ò ṣẹlẹ̀ sí ká fi kọ́gbọ́n. Lẹ àwọn tó ṣẹlẹ̀ sí náà kí wọ́n kọ́gbọ́n mẹ́, kí wọ́n mọ̀nà àbáyọ. Àwọn táwa ń gbọ́, Ọlọ́run jẹ́ ká fúnra ara wa kọ́gbọ́n, ká wò ó tẹni ẹlẹ́ni ká fi kọ́gbọ́n lọ́dà jù. Ọlọ́mọdé Ọlọ́run jẹ́ ká fúnra ara wa kọ́gbọ́n. Ẹ ṣe gàjẹ́ kó wá tún mọ́ retí omi.